Ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ nínú ayé mi. Ìrìn àjò àná, ó mú mi rìn àríyè, ó tún mú mi sùn, ó tún mú mi jí lára tàbí ó tún pa mí mọ́ lójú oorun mi, ó tún mí náà tún níwájú rẹ. Olúwa, fún agbára àti àṣẹ tó tún sọ̀kalẹ̀ ní àkọ́tún láti súre, láti bùkún ayé mi, láti ṣe èmi lógo ju tí àtẹ̀wá lọ. Bá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé ṣe bàbá, gba ọpẹ́ àti ọmọ, gba ọpẹ́ àti ẹ̀mí mímọ́, gba ọpẹ́ àti mẹ́ta nínú ọ̀kan, gbogbo ògo àti ọlá ní forúkọ rẹ. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ìrìn àjò àná, ẹ̀yin ẹni tó gba gbogbo ìjọba, tó gba gbogbo, tó gba gbogbo, tó jẹ́rìí wálé àti tó bàtà agbára yín. Ìrìn àjò nígbà tí tó sọ, ẹ̀yin lọ́ba tó tún wà pẹ̀lú mi, tó tún dáàbò mi, tó tún mú mi sùn ní àtàlàfíà. Nígbà tí tó jí, ẹ̀yin náà tó ní o àìlójú oorun mi, ẹ̀yin lọ́ba tó ṣe ìmọ́lẹ̀ yí mi ká àti ibi àti wo ṣe tìbí àti ìwà bàtà, ògo ní forúkọ rẹ. Àìlèmí náà tó lè níwájú yín. Olúwa, mo dá gbogbo padà sọ̀rọ̀ pé agbára yín ni, títóbi ni, oore ọ̀fẹ́ àti àánú yín ni. Àyè láti lè wà níwájú yín, àyè láti lè yìn yín, àyè láti lè gbé yín ga, àyè láti lè kọrin ọ̀pọ̀ ní iṣẹ́ Ọlọ́run alààyè, àyè láti lè tún bẹ̀rẹ̀ fún òre àti tọ́lá akọ́dọ̀ darí ọ̀tún àti wá lọ, láti lè gba ẹ̀kọ́ jìnnà àti ìmọ̀jìnlẹ̀ látọ̀dọ̀ àti wá lọ ó, àyè láti lè gbọ́ ọ̀rọ̀ yín, láti lè mọ kéde ìfẹ́ àti tí ó wáyé mi, àyè láti lè béèrè àti láti lè rí gbà lọ́wọ́ yín. Ògo, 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 ògo ní forúkọ rẹ bàbá. Títí àyè lè bẹ̀rẹ̀ tí mo gbórúkọ rẹ oṣù ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, àrímọ̀ ìgbà ọgbẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 45, ẹsẹ̀ 16 títí dé 20 rẹ̀. Genesis 45, ẹsẹ̀ 16 dé 20 rẹ̀. A ti gbọ́ ìyìn náà ní ilé Fáráò pé àwọn arákùnrin Joseph dé, ó sì dùn mọ́ Fáráò àti àwọn ìránṣẹ́ rẹ̀. Fáráò sì wí fún Joseph pé, wí fún àwọn arákùnrin rẹ̀, èyí ni kí ẹ ṣe, ẹ di ẹrù lé ẹranko yín, kí ẹ sì lọ sí ilẹ̀ Kénáánì, ẹ sì mú bàbá yín àti àwọn ará ilé yín, kí ẹ sì tọ̀ mí wá, èmi ó sì fún yín ní ohun rere ilẹ̀ Egypt, ẹ̀yin ó sì máa jẹ ọ̀rá ilẹ̀ yìí. Ǹjẹ́ a fún ọ ní àṣẹ, èyí ni kí ẹ ṣe, ẹ mú kẹ́tẹ́kẹ́tẹ́, ẹ mú kẹ̀kẹ́ ẹrù láti ilẹ̀ Egypt fún àwọn ọmọ wẹrẹ yín àti fún àwọn aya yín, kí ẹ sì mú bàbá yín kí ẹ sì wá. Ẹ má sì ṣe àníyàn ohun èlò, nítorí ohun rere gbogbo ilẹ̀ Egypt tìyín ni. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: agbára mi, ìlàkàkà mi, ọgbọ́n mi ò ká Ọlọ́run. Àánú rẹ ló lè bá mi ṣe, Ọlọ́run ṣàánú fún mi. Agbára tí mo ní, mo lè fò, mo lè ga, mo lè kúrú, mo lè sáré, mo lè ṣègbà, mo lè ṣàwo, kò ràn kankan. Bẹ́ẹ̀ ni ìlàkàkà ní ojoojúmọ́, ìṣirò lóríṣiríṣi ètí mo mọ̀ ṣe, bẹ́ẹ̀ sì lè kówó jọ ni, bẹ́ẹ̀ sì lè ṣe tí yóò fi ralẹ̀ ni, bẹ́ẹ̀ sì lè ṣe tí yóò fi kọ́lé ni, gbogbo ẹ̀ àti gbogbo wípé mo mọ̀ èèyàn lọ́tún lósì, kò sí kíni, kò ràn kankan. Mo gbọ́n, mo lóye, mo nímọ̀, kò sí kíni, kò tó ràn kankan. Ṣùgbọ́n àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run, ojúrere Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run àti agbára Ọlọ́run, òun nìkan ṣoṣo ló lè mú mi máa ṣe àṣeyọrí ayọ̀. Òun nìkan ṣoṣo ló lè máa mú mi ní ohun gbogbo tí mo fẹ́ láti ní. Òun nìkan ṣoṣo ló lè máa mú mi pọ̀ sí nínú ògo, nínú ọlá àti nínú ìgbéga. Òun nìkan ṣoṣo ló lè sọ mí di ẹni tí yóò máa rí ògo lò ìtẹ́nikẹ́ni ò rí lórí nínú ọ̀rọ̀ mi. Ohun rere tẹ́nikẹ́ni ò gbé ṣe lórí ọ̀rọ̀ mi yóò mọ̀ di gbé ṣe mi, òun nìkan ló lè ṣe. Nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti agbára rẹ̀, mo jẹ́ ẹni tó ní àṣeyọrí tó ga tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n. Ìjẹ́ pé kò ṣẹlẹ̀ rí nínú ọ̀rọ̀ mi. Ìtí ó sọ pé kì í ṣe ẹ̀kan, àmọ́ ìgbà gbogbo gbà lèmi sì máa ṣàṣeyọrí yẹn.
Nípasẹ̀ rẹ̀ ní gbogbo àwọn iye ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ènìyàn wọ́n lè ti pàṣẹ bí dìde tí wọ́n sì dológo àgbáyé. Ìyẹn ní pé kí ni àwọn nǹkan tí mo fẹ́ dà láyé, kí ni àwọn nǹkan tí mo fẹ́ jẹ́ láyé, kí ni àwọn nǹkan tí mo fẹ́ ní láyé, kí ni àwọn nǹkan tí mo fẹ́ gbé ṣe? Àwọn wo làwọn tó yẹ kí n jẹ́ olùrànlọ́wọ́ fún láti dìde, láti ṣeré, láti rógòlò? Tó bá yẹ pé nípa agbára mi, tó bá yẹ pé nípa ọgbọ́n mi ni, tó bá yẹ pé nípa ìmọ̀ mi ni, mo ti fẹ́lì. Èyí lè sanwó lé, ilé sanwó náà, èyí lè bọ́ aya, èyí lè bọ́ ọmọ, èyí lè bọ́ ọ̀rà mi gẹ́gẹ́ pàápàá gan, ká mọ̀ sọ pé ń bọ́ àwọn kan. Nítorí pé kí ni? Láì sí agbára Ọlọ́run, ìrànlọ́wọ́ Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run, àní ìpèsè Ọlọ́run, kò sí ohun kan tí mo lè ṣe. So ìdí tó fi jẹ́ pé kí ni, àánú Ọlọ́run nìkan ló lè bá mi ṣe. Àánú Ọlọ́run nìkan mo láti máa béèrè fún. Ìwọ ńkọ́? Ṣé agbára babaláwo, oníṣègùn, eléwé ègbò, àbí oṣó àjẹ́, emèrè, agbára inú omi ni, àbí títòkè, àbí àwọn agbára òkú ni ó lè ṣe kí ni ló lè ṣe tirẹ̀? Gbọ́, kò sí agbára kan lẹ́yìn agbára Ọlọ́run alààyè tó lè ṣe. Tàgbà Ọlọ́run sì bá yàn ṣe, èèyàn nídìí láti rí àánú gbà, àánú Ọlọ́run. Tó bá yẹ pé àánú ènìyàn lọ wà ní, jẹ́ kí n sọ fún ọ, o ti fẹ́lì. Nítorí pé tí ènìyàn bá ṣàánú rẹ kọ́lẹ̀, mọ̀ pé kí ni, tó bá fún ọ lógo pọ́n, òun ló gbọ́dọ̀ ọmọ múra àti fi ogún pọ́n yẹn san àmọye mílíọ̀nù padà fún. Tó bá fún ọ lógún pọ́n, mọ́ retí àti ṣe ẹrú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé rẹ̀ títí tí èkó. Tó bá fún ọ lógún pọ́n, mọ́ retí àti mọ́ farada ọ̀pọ̀lọpọ̀ àní ìyà ìtí ọmọ fi jọ àti gbogbo àwọn èsì tí ọmọ fi sọ lóríṣiríṣi. Nítorí pé kí ni, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, yọmọ sí kí ni, ní àwùjọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, yọmọ sọ fún ọ wípé kí ni, wá ṣe nǹkan báyìí. Tó bá kọ̀ láti ṣe báyìí, yọmọ jẹ́ kó di mọ̀ fún gbogbo èèyàn wípé òun lòun fọ ní ogún pọ́n tó fi ṣe gbá, tó fi ṣàwò jọba sí tòun ni. Ọlọ́run kò rí bẹ́ẹ̀. So má wá àánú ènìyàn, ṣùgbọ́n wá àánú Ọlọ́run. Bíbélì wa tá a kà sọ fún wa pé kí ni, a sì sọ, a sì gbọ́ ohùn náà ní etí Fáráò. Yẹ pé kí ni ohùn náà tá a gbọ́ létí Fáráò? Wípé àwọn arákùnrin Jósẹ́fù wọ́n wà sí ilẹ̀ Egypt. Fáráò mọ́ta ní àwọn ẹbí rẹ̀ tára rẹ̀, ṣùgbọ́n lákòókò wọ̀nyí òkìkí kan nínú ilé Fáráò wípé kí ni àti ilẹ̀ Egypt pé àwọn arákùnrin Jósẹ́fù wọ́n ṣe kí ni o, wọ́n wá sí Egypt. Ọba Egypt Fáráò kò dára dúró, ó lọ bá Mósè, ó jẹ́ kó di mọ̀ fún ọ pé kí ni, sọ fún àwọn arákùnrin rẹ̀ kí wọ́n lọ mú bàbá rẹ̀ àti àwọn ìyàwó wọn, kí wọ́n lọ kó wọn wá sílẹ̀ Egypt, wá fún wọn láàyè. Ó wá sọ fún wọn pé kí ni, kí wọ́n má wọrí, kí wọ́n má bìkítà, kí wọ́n má ṣàníyàn ohunkóhun kan ní jíjẹ àti mímu. Gbogbo tí ń bẹ nílẹ̀ Egypt, ọrọ̀, ọ̀ṣọ́, ògo wọn ni. Tí ó bá ṣe àánú Ọlọ́run, àwọn sọ pé tẹbí Jósẹ́fù òun ló ń ṣàkóso kí ọlẹ́tọ̀ gbọ́. Bó jẹ́ pé Jósẹ́fù ló ń ṣàkóso gbogbo ní àkókò yẹn tó sì ń darí gbogbo ilẹ̀ Egypt, ká sọ pé gbogbo àgbáyé kan tó pé ọ̀dọ̀ rẹ̀ ní gbogbo àgbáyé ti lọ jẹun, nítorí pé èèyàn mú àkókò yẹn, ó sì tún kù ọdún 5 tí yóò tún fi mú sí nínú ọdún 7, ọdún 7 ṣẹ̀ṣẹ̀ kọjá ni. Fáráò sọ pé kí ni kí wọ́n wá. Àánú Ọlọ́run ló ṣiṣẹ́ yẹn. Wò gbogbo ìgbà tí àwọn arákùnrin Joseph tí wọ́n fi ń lo gbogbo pàtàgbára wọn, kí ni tó ṣẹlẹ̀ sí wọn? Ebi ní pa wọn, wọ́n ń dààmú lọ sí Kénáánì, wá sílẹ̀ Egypt láti wá ara jẹ. Ọmọ ìgbà tí Mósè tó ṣe kí ni, tó di ẹrù sínú ẹrù wọn láti kà wọ́n kún olè, nítorí pé kí ni, ó fẹ́ mọ irú èèyàn tí wọ́n ń ṣe, ṣé wọ́n ṣe gbà, wọ́n ṣe gbà, àbí ó tún fẹ́ kí ni, kò ṣe táàkì fara hàn wọ́n ipò òun ni àwọn ènìyàn rẹ̀. So wọ́n ń dààmú, bàbá wọn ń dààmú, ṣùgbọ́n nígbà tí àánú farahàn, nígbà tí àánú yọjú, Joseph kò wo gbogbo àṣìṣe tí wọ́n ṣe sí òun, gbogbo àbúrò tó ó kà gẹ́gẹ́ bí àwọn ìrìn àjò tí yẹ kó òun rìn láti wọnú ògo. Amen.
Amen.
Tí ó bá sí ti àánú ni, àwọn arákùnrin Joseph àti bàbá wọn wọ́n sì tún máa dààmú láti máa lọ Láti mọ̀ bọ̀, láti mọ̀ ṣe ohun gbogbo kí wọ́n tó lè jẹ, kí wọ́n tó lè rí mu. Ṣùgbọ́n nítorí pé àánú farahàn, àánú fọhùn, kí lóhun tó ṣẹlẹ̀? Joseph farahàn wọn. Ó jẹ́ kó di mọ̀ pé òun lálákùnrin wọn tí wọ́n jù sí kòtò, tí wọ́n mú kòrò kòtò, tí wọ́n tà sóko ẹrú, tí wọ́n tà sóko àti oko ẹrú kan tó tún bọ́ sóko ẹrú kan, òun náà ló wá padà jọba ọba tí wọ́n fẹ́ kó wọn jẹ. Wípé àánú mú òun débi tó yẹ kó wọn dé láti ṣáájú wọn dé Egypt, kébẹ̀ wọn bá sì pa wọn. So àwọn náà kí wọ́n lọ mú bàbá òun wá gẹ́gẹ́ bí àṣẹ tí Fáráò pa. Gbọ́, Fáráò tún Joseph ní kí wọ́n lọ mú bàbá òun wá ló wí. So nígbà tí Fáráò tún fi kún un, ó ní kí wọ́n mú kẹ̀kẹ́ tí máa ń kó ẹrù, kí wọ́n tún mú dání lọ láti lọ fi kó àwọn tó jẹ́ obìnrin wọn, àwọn ìyàwó wọn àtàwọn tó jẹ́ obìnrin nínú wọn àti gbogbo àwọn tó jẹ́ àwọn ọmọ, láti fi kó wọn wá àti bàbá wọn. Ìyẹn pé kò tó fẹ́ kí wọ́n ṣe wàhálà. Àánú nìyẹn. Àánú ta ni? Àánú Ọlọ́run, kì í ṣe àánú ènìyàn. Àánú Ọlọ́run ìmọ̀mú kó gbogbo kó rọrùn, kó dẹra fún ènìyàn. Àánú Ọlọ́run ìmọ̀mú kó gbogbo tó nira láti ṣe kó di rọrùn fún ènìyàn láti ṣe. Àánú Ọlọ́run òun ni mo sọ ẹni tí ò fẹ́ràn orí ẹni kó tó bá ti padà di ọ̀rẹ́ ni ìtí ó tún máa ràn lọ́wọ́ láti débi gíga, láti mọ gbò, láti mọ tayọ. Àánú Ọlọ́run ni mo sọ ọ̀tá ẹni, ẹni tí ń wẹ̀mí ènìyàn, kó sì jẹ́ ẹni tó ṣe kíni, tí ó bẹ̀rẹ̀ sí kóore wá fún ènìyàn ọ́, tí ó ṣe àtòkùnfà àti wọnú ògo. Àánú Ọlọ́run ni. Àánú Ọlọ́run òun ló mú kí àyè kó máa gba ènìyàn níbi tí kò ti gbé sí ààyè. Gbọ́, ó níbikíbi tí ẹsẹ̀ rẹ bá tẹ, èmi ó gbàbẹ̀ fún ọ. Tí àánú Ọlọ́run ò bá farahàn, àmọ́ iye ibi tí ẹsẹ̀ rẹ tẹ̀ tẹ́ pé kí ni ìyà yóò máa jẹ́ tolúwa rẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n tí àánú Ọlọ́run bá ti farahàn, gbogbo ibikíbi tí ẹsẹ̀ yẹn bá tẹ̀, dandan ni ilẹ̀ yóò máa gbàbẹ̀ ni. Tó túmọ̀ sí wípé kí ni, kì yóò ṣe ohun kan tí ó nira fún yẹn láti ṣe níbẹ̀. Àánú Ọlọ́run ní mọ́ mú kí agbára Ọlọ́run alààyè, títóbi rẹ̀, ìwà láàyè rẹ̀ kó máa jẹyọ nínú gbogbo tí èèyàn bá ṣe. Àánú Ọlọ́run, gbọ́, òun ló rí gbà tí èmi àti ẹ ta fi náfààní àti lè mọ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, láti lè kà, láti lè gbọ́ kí lóhun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run, láti lè mọ sọ nípa títóbi Ọlọ́run, láti lè mọ yìn àti láti lè mọ sọ ní, láti lè mọ képe, láti lè mọ sọ ẹ̀dọ́ kan wá fún àti láti mọ wá inú rẹ̀. So àánú Ọlọ́run kan náà, òun náà ló tún lè mú wa rí èsì ayọ̀ nípa gbogbo ìbéèrè wa. Gbọ́, gbogbo àwọn oyún rere tó ní, àánú Ọlọ́run ló lè mú kó bí àwọn oyún yẹn láì mú ìnira kankan dání, láì sí ìdíwọ́ àtakò kankan. Nítorí pé gbogbo tó lè jẹ́ ìdíwọ́ àtakò tó bá yọjú báyìí, Ọlọ́run fúnra rẹ̀ yóò pàṣẹ, àwọn ogun ọ̀run wọ́n palẹ̀ àwọn ìdíwọ́ yẹn mọ́ àti àtakò yẹn mọ́. Àánú Ọlọ́run ló lè mú kí gbogbo rere tó wù ọ́ lọ́kàn kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, kó bẹ̀rẹ̀ sí tú ọ lọ́wọ́ láì ṣe làálàá àti ìdààmú kankan. Gbọ́, wá àánú Ọlọ́run rí, mọ́ wá àánú ènìyàn. Ojú rere Ọlọ́run ni kò sí kíni kò wá ètò tún dàbí rẹ̀. Má gbẹ́kẹ̀lé agbára rẹ, ọgbọ́n, ìmọ̀ àtòyè rẹ, gẹ́gẹ́ bí a sọ fún wa lánàá. Má gbẹ́kẹ̀lé wípé bàbá mi lówó, ìyá mi lówó, ọmọ mi lówó, ẹ̀ẹ́bẹ̀rẹ̀ tí pé ẹ̀gbọ́n mi lówó, àǹtí mi lówó, àbúrò mi lówó, mo ní àwọn ìbátan tí wọ́n lówó. Sórí tí àánú Ọlọ́run ọba ṣí fún ọ lọ́dọ̀ wọn, gbogbo tí wọ́n nìyẹn kò sí kankan tí wọ́n fẹ́ fi ṣe fún ọ. Tí wọ́n bá ṣàánú rẹ̀, tí wọ́n bá fún ọ ní kankan rẹ̀ ni kò ju pé bóyá nǹkan tó lè fi mú mi, ṣùgbọ́n wípé nǹkan tó lè fi ṣe kíni, tó lè mú ọ di nǹkan kan láyé. Kọ́lá gan, wọ́n lè mọ̀ fọ́ ní nǹkan tó lè tó ọ jẹun gan, lẹ́yìn kí wọ́n tó fi ọ́ sí ẹ̀, kí wọ́n tó fi ọ́ sí ẹlẹ́yà. Ṣùgbọ́n táànù bá fọ̀, ẹni tó mọ̀ rí rárá rárá tó bá dó lórí agbára rẹ, tó dó lórí ọgbọ́n rẹ, tó dó lórí làkàkà rẹ, tó dó lórí pé àní ojú tó tán ò lè daṣe láì ṣe Ọlọ́run. Ibi tó ṣiṣẹ́ sí, wà lọ́mọ kórè níbẹ̀. Ibi tó gbìn sí, wà lọ kórè níbẹ̀. Ẹni tí ò mọ̀ rí, tó rí rí, tí ò rí ọ rí, yóò gbéra níbikíbi tó bá wà, kó yòókù rẹ̀ kó jìnnà tó, yóò àmọ́ ṣe ọ lógo. Gbọ́, àìsàn tí wọ́n ní kò lè sàn láìláyé pé ikú ni, ọ wá àìsàn yẹn tí ò ní rí. Àwọn dókítà gangan tó ní mọ̀ jìnlẹ̀, tí wọ́n lọ jìnlẹ̀ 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 nínú ẹ̀kọ́ tẹ́ kí wọ́n mọ àṣírí àìsàn yẹn, wọ́n wá àìsàn yẹn, wò ní ṣe kíni, wò ní rí láíláí. Òkùtù ní gbúrò rẹ̀ mọ́, ó ti gbàgbọ́ obìnrin oníṣun ẹ̀jẹ̀ ni.
Ọdún 12, gbogbo tí ń bẹ lọ́wọ́ rẹ̀ wọ́n ti gbà tán, kò sẹ́ni kankan tó rí ìwòsàn. Ṣùgbọ́n nígbà tó rí àánú gbà nípa fífọwọ́ kan ẹsẹ̀ aṣọ Jésù Kristi, ìsun ẹ̀jẹ̀ tí gbó wọn gba gbogbo tó ní, tó tún ta gbogbo tó ní, tó wá tó kú òun nìkan kòròfo, tí ò kún kankan mọ́ lọ́wọ́ rẹ̀. Nígbà tá àánú fọ̀, ó fọwọ́ kan ẹsẹ̀ aṣọ Jésù Kristi, ìṣẹ̀lẹ̀ ṣẹ̀, Jésù kọjá lọ, iye tiẹ̀ náà sí láti gbégbèsè pẹ̀lú gbàgbọ́ tó gbóná, ó lọ fọwọ́ kan ẹsẹ̀ aṣọ Jésù Kristi, ìsun ẹ̀jẹ̀ rẹ̀ ó ṣe kíni, ó sàn tó gbórí àánú gbà. Gbọ́, ọ sọ pé irọ́ ni, kì í ṣàánú. Àwọn mélòó ni wọ́n ti ń bá Jésù kiri káàkiri? Àwọn mélòó ni wọ́n ń fara nu Jésù Kristi? Tí bóun lọ fọwọ́ kan ẹsẹ̀ aṣọ, ọmọ àwọn tí wọ́n di Jésù mú gangan ni. Ìyanu kọ́kọ́ mọ́ ṣẹlẹ̀ nínú ayé wọn. Kọ́ ní bá wọn pé àánú Ọlọ́run tó bá dé sínú ayé, ó dé sínú ayé ènìyàn nìyẹn. Àánú Ọlọ́run ni ó wá rí. Yé gbẹ́kẹ̀lé agbára rẹ, yé gbẹ́kẹ̀lé ọgbọ́n rẹ, yé gbẹ́kẹ̀lé ìmọ̀ rẹ. Tàbí pé Joseph bá gbẹ́kẹ̀lé agbára rẹ̀, ìmọ̀ àtòyé rẹ̀ ni, gbọ́ mi, kò lè gba àwọn arákùnrin rẹ̀ là, kò lè gba bàbá rẹ̀ là. Àwọn arákùnrin rẹ̀ táwọn náà táyé pé orí agbára wọn tí wọ́n gbẹ́kẹ̀lé, orí ọgbọ́n ìmọ̀ àti òye tí wọ́n gbẹ́kẹ̀lé ni, wọ́n bá tún dólé lórí ni, ebi ó pa babaláwo èrè kísà sí wọn lára, yóò yọ wọn lójú dànù pátápátá ni. Ilẹ̀ Kénáánì ni wọ́n bá ṣègbè nínú rẹ̀. Ṣùgbọ́n wọ́n padà gbẹ́kẹ̀lé agbára Ọlọ́run, àánú Ọlọ́run àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Wọ́n sì rí àánú yẹn. Joseph náà rí àánú yẹn. Ìwọ, èmi, ẹnì kọ̀ọ̀kan wa náà, a lè rí àánú yẹn látọ̀dọ̀ Ọlọ́run. Ohun kan tá a nídìí ni pé kálukú wa kó má gbẹ́kẹ̀lé agbára, ọgbọ́n, ìmọ̀ àti ìlàkàkà rẹ̀, ṣùgbọ́n kó gbẹ́kẹ̀lé Ọlọ́run àti agbára Ọlọ́run. Kó mọ̀ pé Ọlọ́run nìkan ló lè ṣe kíni, ló lè ṣe gbogbo. Bí a ṣe ń ṣe lè ní orúkọ Jésù Kristi, àánú tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n tó ní gbogbo tí kò sẹ́nikẹ́ni tó lè yẹ tó lè dá dúró, Ọlọ́run ó fi bẹ èmi àti ẹ wò, ó sì bẹ̀rẹ̀ sí bá wa gbé, ó sì mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé láì àti láéláé. Láti àkókò yìí lọ, agbára Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí gbogbo iṣẹ́ tí ẹnìkọ̀ọ̀kan wa ní rere, gẹ́gẹ́ bó ti ṣe ti àwọn arákùnrin Jósẹ́fù, láì sí ìnira àti ìdíwọ́ kankan nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ̀, Ọlọ́run àánú, fún agbára àṣepé ayọ̀ èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí fi ṣe tèmi ní àṣepé ní rere nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ̀. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ̀. Mo sọ wípé o ṣé, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run òtítọ́, Olúwa, fún títóbi àtagbára rẹ̀, àní fún ìrànlọ́wọ́ tó ga tó tóbi jùlọ, àní fún àtìlẹ́yìn tó ga tó tóbi jùlọ, èyí tí wọ́n fi ṣe gbogbo ìṣẹ̀lẹ̀ àti pé ìjẹ́ pé ayé mi bọ́ àlógbó ti ṣe ìdààmú àti ìnira nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Ògo ni forúkọ rẹ̀, ìṣe ni forúkọ rẹ̀, ògo ni forúkọ rẹ̀, èyí ni forúkọ ayé rẹ̀. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìyìn yẹ ọ́ Bàbá, ìyìn yẹ Ọmọ, ìyìn yẹ Ẹ̀mí Mímọ́, atóbi jùlọ, ògo jùlọ. Bàbá, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba títí ìgbé mọ̀ yẹn ní mọ̀ gbórúkọ rẹ̀ ga, ó ṣe ọba àwọn ọba ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé àánú tó ga tó nípọn tó gbòòrò, èyí tí kò ní òdiwọ̀n, ni ìwọ yóò mọ fi ṣe gbogbo ṣe tèmi ní àṣepé pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run láti mọ mú mi bí ní ayọ̀ àtàlàáfíà gbogbo tí ṣe ìran rere mi, láti mọ mú kí gbogbo ẹ̀kọ́ mọ wá sí ìmúṣẹ, sí ìwà sí ìfarahàn gbogbo tí ṣe àìbẹ́ ẹ̀ tí ń pè ohun rere gbogbo tọkàn mi gbogbo ẹ̀ fún. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ̀. Gbogbo ìyìn ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀. Ayé rẹ̀, Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo ya, gba ọpẹ́. O ṣé, o ṣé, o ṣé, o ṣé. Àní fún àánú oore ọ̀fẹ́ rẹ̀ tí mo rí gbà. Ìjẹ́ pé ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀ àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, gbogbo oyún rere àyè tí mo ní ni ó di ìrọ̀rùn fún mi láti mọ bí àti agbára àti àṣẹ pẹ̀lú àánú rẹ̀ tó ga tó lọ́pẹ́ tó lójú wọn. Àní gbogbo ọ̀rọ̀ rere gbọ́dá ó di ìrọ̀rùn fún mi láti mọ wá sí mo ṣe báyìí.
Tí gbogbo agbára tó fi jọ́ láì mú ìyàkọ̀dá náà tí lórí àánú àti ìrọ̀fẹ́ rẹ, ògo ní forúkọ rẹ fún àánú rẹ tí ò mú mi rí gbà àì láti mọ bí ní àtàkà gbogbo tí ṣe oró rẹ tí mo ní àì láti mọ gbogbo rẹ pátá gbogbo rẹ gbogbo tọkọ gbogbo láti mọ gbogbo ọmọ tèmi láì mú ìyàkọ̀dá ní láti mọ wá sí mi sọ fún mi tí gbogbo agbára rẹ tí gbogbo rẹ ọ̀fẹ́ àtàánú rẹ àti ìyọ́nà tó wájú wa ọmọ ṣé o ológo jùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo ní forúkọ rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní àánú rẹ ló gbé mi ró, àánú rẹ ló gbé mi ró, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi ró. Àánú Ọlọ́run ló mú mi dúró lórí ẹsẹ̀ bí mo ṣe dúró lórí ẹsẹ̀. Àánú Ọlọ́run ló mú fún mi láǹfààní láti lè mọ ìyá, láti lè mọ pàdé kóhùn ó sì mọ jáde nínú rẹ̀. Àánú Ọlọ́run ló fún wọn náà ní okun àtagbára láti lè mọ gbọ́, láti lè mọ wò àti láti lè mọ ṣe ohun yòówù kó wù tó bá ṣe. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Olúwa, mo dá gbogbo fún ọ̀tí padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe fún agbára rẹ, oore ọ̀fẹ́ àti àánú rẹ, èyí tó fi bá mi débi tí mo dé, èyí tó tún fún mi tẹ̀síwájú láti mọ gbìyànjú, láti mọ gbòòrò, láti mọ lékèsà nínú ògo, láti mọ ṣe rere ju tàtẹ̀yìnwá lọ nínú ògo ju àtẹ̀yìnwá lọ. Gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé. Àní mo kí ọ kí ọ, mo yìn ọ́, mo sọ wípé o ṣe. Àní mo júbà, mo sọ wípé o ṣe, ètò orí pé kí ni agbára rẹ ni àti títóbi rẹ ni nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. Àyè mi tí tóbi débi tí mo dé lọ́jọ́ tòní, àyè mi fi lè dó lórí ẹsẹ̀ mi, fi lè ṣe gbogbo tí mo ṣe, àyè mi fi lè dà bí mo ṣe dà lọ, àyè tí mo fi dá tí mo dà yìí jẹ́ pé nípa agbára àti àṣà àtàánú rẹ, àyè gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni èmi tún gbòòrò, èmi tún mọ gbòòrò, tún mọ gbèrè, tún mọ tayọ ṣe àyè nínú ògo, àyè nínú ṣíṣe rere, àyè nínú rògbòdò, àyè nínú gbé nínú ṣàṣeyọrí àyè oríire pátá gbogbo. Ọlọ́run ayé, mo mọ̀ sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Ọlọ́run ológo mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Àtòbíjọ mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Aláàánú mi ò, mo dá ìgò mo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo dá ògo ìyìn ọlá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe. Olúwa, mo sọ wípé o ṣe. Agbára, mo sọ wípé o ṣe. Àtòbíjọ, mo sọ wípé o ṣe. Ètò pé títí láì èmi ọmọ gbèrè, èmi ọmọ gbòòrò, èmi ó sì mọ ta aṣọ nínú ògo ṣe. Mímọ́ mọ̀ gbà ọpẹ́, Olúwa gba ìyìn, máa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Ọlọ́run, nítorí pé ní ṣíṣe rere mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní ọ̀tún àti wá lọ, nínú rògbòrò mo bẹ̀rẹ̀ sí pọ̀ ju àti wá lọ. Ògo àti oore tẹ́nìkẹ́ni ò gbé ṣe, tẹ́nìkẹ́ni ò rí nínú mi fún èmi, àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ rí ṣe, nítorí pé mo rí àánú gbà lọ́dọ̀ rẹ. Ògo ní forúkọ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo Bàbá, mo yìn ọ́ lógo Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo dá gbogbo àmọ́ sọ wípé o ṣe, ètò pé tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ àti gbogbo tó fi jọ́ lọ́rùn rẹ̀ àní àánú rẹ̀ lórí ayé mi ó sì fọ́ síbẹ̀, àní ó tún gbèrò, ó tún gbèrò ṣe àìní tí ògo ìtẹ́kẹ́ lórí òdo mi, àní bẹ̀rẹ̀ sí ní wọn lọ báyìí, àìní ṣe rere, àní bẹ̀rẹ̀ sí ní ṣe rere, ìgbéga ọbẹ̀ ìjẹ́ tèmi, ó rere, gbogbo ayọ̀ gbogbo ó tún dìrọ̀ fún láti mọ ju àti wá lọ, àní àṣẹ gbogbo ó tún dìrọ̀ fún láti mọ ju àti wá lọ. Ògo ní forúkọ rẹ Bàbá fún àánú ńlá yìí tí mo rí gbà, fún òrò fún àti tí mo rí gbà. Mo sọ wípé o ṣe. Àní mo júbà ni mo sọ wípé o ṣe. Mo júbà ni mo fògo àti láforúkọ rẹ ní gbogbo ọ̀nà mo yìn ọ́, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yìn ọ́, ní gbogbo ọ̀nà mo fún àtúntò, mo sọ pé o ṣe, o ṣe, o ṣe, ọba àwọn ọba, Olúwa àwọn àgbà ọ̀fẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní Ọlọ́run, má ṣe wo ti ẹ̀ṣẹ̀ àti ìwà búburú mi, àánú ni mo béèrè fún. Ọgbọ́n tó ní Sáàmù sọ ni, ó ní wo ìrora mi àti ìdààmú mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kò sì sọ mí di mímọ́. Wo ẹni tó pé òṣì ìtòfímù tí Bíbélì fìdí rẹ̀ múlẹ̀, ó lẹ́ni tó bá sọ wípé òun kì í ṣe, òun kò dẹ́ṣẹ̀. Gbọ́ dáadáa, ẹni tó bá sọ wípé òun kò dẹ́ṣẹ̀, ó mú Ọlọ́run lékè. Tó bá gbọ́ gbólóhùn pé ẹni tó bá sọ pé òun ò dẹ́ṣẹ̀, òun fi yé wa wípé kí ni kò sí ẹnìkan tó wà tí è ṣe ẹlẹ́ṣẹ̀ abẹ́ni tó pé. Ó wá tún fi kún wípé ó mú Ọlọ́run lékè. Ń gbọ́, ṣé Ọlọ́run jẹ́ lékè? Sójú olóòótọ́ ẹ, ó jẹ́ lẹ́tàn, ó jẹ́ onírọ́? Rárá, olóòótọ́ àti olódodo ní gbogbo ọ̀nà rẹ̀. Ọgbọ́n tó ní Sàmùsọ̀nù, ó dé mi mọ̀ pé olóòótọ́ àti olódodo ni ìwọ Ọlọ́run wa rẹ̀ ní gbogbo ọ̀nà rẹ̀. So tó túmọ̀ sí pé kí ni mọ́ra rẹ ní ẹlẹ́ṣẹ̀.
Lábẹ́ àkóso bó ti wù kó rí, ìyẹn sọ pé kọ́ mọ́ gbé ìgbà yìí mọ́, ṣùgbọ́n kò bó sì lè gbé ìgbà yìí mọ́ tó, ẹlẹ́ṣẹ̀ sì ni ọ́ síbẹ̀síbẹ̀. Èmi mọ́ra mi lẹ́lẹ́ṣẹ̀, so máa pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tí ó náà bá mọ́ra lẹ́lẹ́ṣẹ̀, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú ni mo béèrè fún, àwáwí kò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún o. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Ìjọba èmi mọ́ra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, aláìpé, aláìyẹ, oníwà búburú, àìrí gbogbo ọ̀nà níwájú rẹ. Ìwọ ni ẹni pípé, ìwọ ni ẹni mímọ́, ìwọ ni olóòótọ́ àti òdodo ní gbogbo ọ̀nà rẹ. Bàbá, ṣàánú fún mi nínú ọ̀rọ̀ ọ̀fẹ́ àti orí tó kájọ. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, ṣàánú fún mi ní gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi, aṣọ mi di mọ́ níwájú rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi, aṣọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún, bàbá, àní ṣàánú fún mi. Ọ̀yá, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Lórí kọjá mi ò sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́n tó lórí ẹbí ó ní: Wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye. Wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye. Èmi ń sọ tèmi, wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye. Gbọ́, lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù Kristi tí ó ti ta sílẹ̀ fún ìrúbọ fún ìgbàlà aráyé, ìrúbọ kankan kò sí mọ́, ètùtù mìíràn kò sí mọ́. Sórí gbogbo ìrúbọ tí àwọn èèyàn ṣe, tí wọ́n ń pa ẹran, tí wọ́n ń pa màlúù, tí wọ́n ń pa ẹran, wọ́n kàn wọn ò ní tí wọ́n fẹ́ fowó ṣe. Eléwé ní gbogbo tí wọ́n ṣe yẹn, wọ́n kàn fi owó ṣòfò ni. Òmíràn tó tún dàbí rẹ̀, wọ́n ń bọ Sátánì àti gbogbo tí ń ṣèjọba òkùnkùn ni. Ó ní nǹkan míì ni wọ́n ṣe kíni tí wọ́n gbójúlé, tí wọ́n gbẹ́kẹ̀lé. Ọ̀gbọ́n ni, àní àtìgbà tí Jésù ti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ ní ilẹ̀ ò ti fẹ́ ẹ̀jẹ̀ kankan mú mọ́. Ìrúbọ kí ni àwọn wa tó rú pé wọ́n ń tẹ̀jẹ̀ sílẹ̀? So ó túmọ̀ sí wípé kí ni wọ́n ń sin nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́run. Ìwọ tó sin nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́run, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ayérayé bàbá, ó yá ṣe fún mi ní àkọ́tún. Ẹ̀jẹ̀ tó sàn ní Káfárì ni, ẹ̀jẹ̀ sísẹ̀ ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, tó bà gbogbo tí ṣe májẹ̀mú bá nìjẹ́ ni. Olúwa ṣe fún mi. Ó yá nínú rẹ̀, ẹ̀yà sọ mi di mímọ́. Gbogbo tí sá wa àkọsílẹ̀ mi búburú àdúrà gbogbo ìta àkọ́ àbí tá àkọ́ àbí tá tó lè mọ ọkọ nípa tèmi kó di pípa nípa pátá àti ẹni tí kò àtọwọ́ tí kò àti ibi tá àkọ́ sí. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀yà sọ mi di mímọ́ pátá. Gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kàìní Sátánì àtẹ́ríkà àti ẹbí wọn kò tún gbọdọ̀ ní pátágbá ègún èpà àti májẹ̀mú kò tún gbọdọ̀ ní pátágbá kankan láì àti láì lórí ayé ìgbàgbé ohunkóhun kan tí ń ṣe tèmi. Gbogbo tó ń jẹ́ nínú ayé mi ya kó púrò dànù, kó jáde àpò àtàlẹ́ kò síbi kankan. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lè Jésù bàbá ṣe fún mi. Ọ̀yá àìkiri gbogbo àwọn nǹkan tó wà nínú ayé mi tí ò fògo àti fún Ọlọ́run alààyè, ìtúnú Ọlọ́run òtò sí, kì í sọ̀rọ̀ pé mo fẹ́ àbí mo kọ̀ tí pàtì kúkú ya mú wọn kó lu ayé mi, fọ̀dánù kó lu ayé mi. Eruku tó kéré jù ọkọ̀ gbọdọ̀ kó lu ayé mi. Ayé mi kò jí mọ́ pátá fún ògo àti inú ògo rẹ̀, kí n wá jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ àti ohun àmúyangàn, ohun ìdùnnú fún Ọlọ́run nígbà gbogbo lọ́jọ́ níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo. Ìjọba ọ̀run kó má sì bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ètò tó ń dàbí rẹ̀ àní èrè bọ́mí àti ìwẹ̀nùmọ́ ọ̀tún lè Jésù Olúwa ṣe fún mi ní gbogbo ọ̀nà ju tí àtẹ̀yìnwá lọ. Wá tó ọ̀bọ̀ dá mi láre, túbọ̀ dá mi láre, jẹ́ túbọ̀ ní dàláre gbà níwájú ẹnikẹ́ni àti ibi yòówù kò tí ní wa. Tó tún dàbí rẹ̀, ẹgbẹ́ ẹ̀ ṣe kò ọ̀yà èrè bọ́mí àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ṣe fún mi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti ọ̀nà rere àti àtìlẹ́yìn rẹ̀, jẹ́ kí túbọ̀ wọn nígbà tí mo ṣe rí gbà lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, dídú ọ̀pọ̀lọpọ̀ àánú àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run tí kò sí Ọlọ́run ẹlẹ́yìn rẹ ni. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún o. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kábàdì, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ tí kò sí bọ̀ mẹ́lẹ̀ rẹ̀, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú ni tí kò sí májẹ̀mú tó tún lè borí ẹ̀mí tó máa bo májẹ̀mú yẹn. Ọlọ́run ṣe fún mi nínú ẹ̀ tí gbogbo agbára tó fi jẹ́ lọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú. Àṣẹ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá sọ mi di mọ́ pátá nínú ìjà tó máa lọ pátá. Ọ̀yá sọ mi di pátá nínú ìjà tó máa lọ. Ọ̀yá gbogbo tí a kọ nípa mi níbi ní búburú dáadáa gbogbo, ọ̀yá kó di pé parí pátá. Èyí tá a tún kọ àbí tá a tún kọ, ọ̀yá kó di parí pátá. Àánú.
Tọwọ́ tí kò àti owó tàbí kò àti ẹni tí a bẹ̀rẹ̀ wà títí bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀yà kó dúró pátápátá yóò orúkọ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún inú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káwá ní mo béèrè fún ọ. Ayérayé bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ó yá ṣe fún mi. Àìṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún fún nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káwá ní ètí ṣe ìrúbọ tí ò sí bọ̀ mẹ́lẹ̀ rẹ̀, tí ń ṣe bájẹ̀mú tuntun bá gbogbo bájẹ̀mú balẹ̀ jẹ́ ni ayé gbogbo tí ń ṣe àìníṣẹ́ àṣeparí àwọn àyà olùkọ́ níbi ẹni gbogbo lónìí ègún èpè àti bájẹ̀mú ogun ẹ̀jẹ̀ ogun rẹ̀ pátá gbogbo ọ̀yà àìkò di alágbára pátápátá yẹ́nyẹ́ àì lórí ayé àti ogun ogun ṣe pátá àì gbogbo ìdí ẹ̀kọ́jà rẹ̀ akọjá dàbí kí tó bá kò ṣe àyè àwọn ìjẹ́ olótó kò ní ayé mi akọjá dàbí pátá tí wọ́n tó fi tọ́ lọ́rùn rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀dùnmọ́ ọ̀tun rẹ̀ àìlú ẹ̀jẹ̀ Jésù ọ̀sẹ̀ ìkọ̀wé ẹ̀jẹ̀ bá jẹ́ tó bá gbogbo bá jẹ́ bàjẹ́ ni ìjọba òsì ìgbà tuntun mẹ́lẹ̀ rẹ̀ ni mo béèrè fún o. Bàbá Ọlọ́run ní orúkọ yà ṣe fún mi ní àkọ́tún nínú rẹ̀, yà ṣe ìrìbọ àti ìwẹ̀dùnmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀dá àkọ́tún ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìkéde àwọn ọkọ̀ tó wà nínú ayé mi tí ò fún àti fún Ọlọ́run àlàyé èyí tí wọn lọ́rùn tó ṣe mọ́ fẹ́ mọ́kọ̀ tí bá ti kúkú ọ̀yà wúwo tí mo ti wò kó nu ayé mi, ọ̀yà fún ọ̀dà mi kó nu ayé mi. Eruku tó kéré jù ọkọ̀ gbọdọ̀ ṣẹ́kù de pé yóò kọ ẹ̀kọ́ nu ayé mi. Ayé mi kò di mímọ́ pátá fún ògùn àti lógo rẹ̀. Àìkí tó wà mú yẹn kó wùdú ẹ tí wọ́n mọ̀ fọ́ rẹ̀ sọ àti wọ́n ti mọ̀ láì dúdú nígbà gbogbo lórí ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni àìkí tó wá jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo fún ògùn àti lógo rẹ̀, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, àní fún gbogbo orílẹ̀ àti àwùjọ àti ibikíbi ó kò kiri wa. Ìjọba orúkọ bá sì bọ́ sọ̀mọ́ lọ́wọ́ pẹ̀lú nínú àánú àtòfẹ́ tó ga tó tóbi jùlọ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún tó ga tó dẹ̀ ṣe fún mi. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ kábàá ti gbọ́ agbára tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀. Ọ̀yá àìríjú àti ẹ̀wájú gbọ́ àwọn tó ti kọjá lọ ní àtúbọ̀ mọ́ dá mi láre, Olùwà àtúbọ̀ dá mi láre, tẹ́kẹ́ túbọ̀ ní dá láre bá débi gbogbo nígbà gbogbo ọjọ́ gbogbo tí wọ́n ṣe níwájú ènìyàn gbogbo tí wọ́n bá tó fi ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní mo béèrè fún bàbá ayérayé òde orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ kábàá ti ẹ̀jẹ̀ májèmú tuntun tó bá gbogbo májèmú àlejò náà. Bàbá àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtìlẹ́yìn rẹ àti ọ̀nà rere àti tènìyàn gbogbo. Ẹ̀yà kí túbọ̀ ní wa bó ṣe rí wa lọ, ẹ̀yà kí túbọ̀ ní wa bó ṣe rí wa lọ, kí túbọ̀ ní wa bó ṣe rí wa lọ. Ayé mi wa kó tó àmọ́ gbòòrò nínú ògo nínú ṣe bó ṣe gbòòrò lọ, àìkó tó àmọ́ jinlẹ̀ nínú ògo nínú ṣe bó ṣe yẹn lọ. Àánú àti ọ̀fẹ́ kó tó máa gbé bó ṣe gbé lọ. Àyè ẹ̀rí àmì kó tó wá lógo ju bó ṣe lógo lọ nígbà gbogbo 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 ọ̀nà ya kí o tó mọ̀ pọ̀ ní gbígbéga nínú ògo ní láti bùkún ẹ̀ ju bó ṣe gbòòrò lọ, kó ògo yóò sì mọ̀ jẹ́ ju bó ṣe tirẹ̀. Olúwa, àìrí bọ́mí àti ìwẹ̀ mọ́ tó lè Jésù gbòòrò wá ṣe fún ju agbára tó fi jọ lọ nítorí ògo àti lógo rẹ bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà? Olúwa, tún wọn dá sínú ayé mi. Olórí ẹ sọ pé agbára mi kò tó, bàbá gbàgbára wọ̀ mí, ẹ̀mí mímọ́ tó fún mi kò tó kankan, Jésù gbé mi wọ̀. Ní tèmi o, ìmọ̀ títí o, agbára àti iná ẹ̀mí Ọlọ́run nínú ayé mi kò tó. Nítorí pé tó bá tó ni, ibi tí mo wà kọ́ ló yẹ kí n wà. Àròyé tí mo ń ṣe kò yẹ kí mo ṣàròyé yẹn, ó yẹ kí tí mo ń fọ nínú ògo tó jù báyìí lọ. So bóyá ìwọ wá ti yó, o ti tó, o ti ní ohun gbogbo tán, ìmọ̀. Ṣùgbọ́n tó bá rí pé àdúrà yìí kò wúlò fún owó, ẹ̀bẹ̀ mi nìkẹ́ gbọ̀n sí máa ń bẹ̀bẹ̀ lójoojúmọ́, máa gbà fún mi, èmi sì nídìí rẹ̀. Káwọ́ méjèèjì sókè. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ nínú ayé mi ò tó, Ọlọ́run ayérayé, ọ̀yá tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ní ọ̀tun. Tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi, gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá tàṣẹ tàṣẹ ìdé ìgbàtàkùn kó tó bọ̀ jù ní ayé mi, ayé mi kó tó àmọ́ gbòòrò nínú ògo nínú láti tó bẹ̀rẹ̀ bó ṣe ń gbòòrò lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti náà nígbà nínú ayé mi ò tó nǹkan, Ọlọ́run ayérayé Jésù Kristi, àyíwá pọ̀ tún náà nígbà tá a bá nínú ayé mi. Jésù Kristi, àtúbọ̀ gbé mi, àtúbọ̀ gbé mi wọ̀ sínú rẹ̀, àtúbọ̀ kàn nínú mi, àtúbọ̀ gbé mi wọ̀ sínú rẹ̀. Àyè láti mú kí iná mi mímọ́ àti agbára rẹ̀ láyé rẹ̀ tó pátápátá àkótó jù ní ayé mi ní ọ̀tún, kótó jù ní ayé mi tagbátagbára, kótó jù ní ayé mi tàjàṣe, àyè kótó jù ní ayé ju bó ṣe ń jọ lọ ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, tún náà nígbà tágbára ayé mi. Mò ń fẹ́ agbára àti náà nígbà rẹ̀ ní ọ̀tún ju tàtí wá lọ. Èyí náà nígbà tágbára mi ò tó nǹkan, ẹ̀yà pọ̀ tún lẹ́yìn àtàgbọ́dá ayé mi. Èyí tí ayé mi tó mọ̀ gbòòrò sí nínú ògo náà ní ṣe bó ti lọ, èyí tí mo mọ̀ pọ̀ nínú ọ̀rọ̀ fẹ́ àtànú àtọ́jú rẹ̀ tàtí wá lọ, èyí tí mo fi mọ̀ ta ìṣe bó ti lọ, bá tún lẹ́mìí mímọ́ àtàgbọ́dá ayé mi. Ẹ̀yà tún lẹ́mìí àtàgbọ́dá ayé mi. Ẹ̀yà tún lẹ́mìí àtàgbọ́dá ayé mi ní ọ̀tún orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó ní mo fẹ́ agbára ẹ̀mí mímọ́, èmi fẹ́ agbára ẹ̀mí mímọ́, bàbá kún mi fún agbára ẹ̀mí mímọ́ kí n lè fọhùn nínú ògo. Láì sí agbára ẹ̀mí mímọ́ àti fọ̀ nínú ògo yóò nira.
Láì sí agbára Ọlọ́run nínú ayé ènìyàn àti fọ̀ nínú ògo, wàhálà ni. So béèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Wo ìdààmú kò sí mọ́. Àánú yẹn wà á mọ́ rí ní gbogbo ọ̀nà, wà á mọ́ bá pàdé gbogbo ọ̀nà. Ó rí pé àánú yẹn yóò tó àmọ́ gbinlẹ̀ sí nínú ayé rẹ̀. Ìrànlọ́wọ́ yóò àmọ́ wá láti ibi gbogbo, ohun gbogbo yóò àmọ́ di ìrọ̀rùn fún láti mọ́ ṣe. Káwọ́ méjèèjì sókè. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, bàbá, ni mo béèrè fún. Tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára aṣọ mi àtọ̀ sọ agbára àti nẹ́ẹ̀mí rẹ kàtúntò ayé mi. Ayé nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìfẹ́ kó tó bọ̀ gbà mí nínú ògo, nínú ìṣeré, nínú títayọ, nípa mímú gbogbo rẹ̀ ní wàásù mi ṣe pàpàtà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún, bàbá. Tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára aṣọ ayé mi ṣe. Àyè nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ayé mi kò jò tó, bàbá. Tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára tó aṣọ ayé mi àyè láti mọ̀ jò ní àmọye lọ́pọ̀ lọ́pọ̀lọpọ̀ àyè gbogbo àwọn oníkùn tí mo ti lè kó àti tó fi débi tí mo dé yẹ ní orúkọ Jésù Kristi. Àìrínú ògo, àìrínú láti nínú gbẹ̀rẹ̀ ní òṣèré nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ yá kébè tó mọ gbòòrò sí, àìkébè tó mọ gbìnlẹ̀ sí, àìkébè tó mọ rí àánú bó ṣe rí bá lọ, àìkébè tó mọ rójú bó ṣe rí bá lọ, àìkébè tó mọ rọ́ọ̀rẹ́ bó ṣe rí lọ. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi ò dá lọ. Ẹ̀yà tún nẹ́ẹ̀mí àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi lọ. Àìtún nẹ́ẹ̀mí àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi ò dá lọ. Àìkọ́ àmọ̀ òjò tàgbára tábàtà ṣàṣẹ àìní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olóko tí mo tún lò bọ̀ láti bàtà tí lóbi tí lóbi ọjọ́ ọ̀tún oníṣẹ́. Bàbá, tún nẹ́ẹ̀mí àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi. Àìní ògo tó ga jù, nínú òṣèré tó ga jù, nínú ìrọ̀rẹ́ tó ga jù, àtàgbẹ́ tó ga jù. Ẹ̀yà kébè tó mọ gbòòrò, àìkí tó mọ gbìyànjú kí tó mọ tàṣọ ẹjọ́ àti máa lọ. Ọ̀là tún nẹ́ẹ̀mí àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi.
Àmín.
Ọgbọ́n tó wí ni ó ní bẹ́ẹ̀ tí pé ìsàlẹ̀ ti sú mi, àyè ń bẹ lókè. Àyè tí ń bẹ lókè o sọ́kọ bí èèyàn kàn mọ́ gùn bá ní bẹ́ẹ̀ tó gun step ilé kan ilẹ̀ lẹ́ẹ̀kú lọ sínú ilé. O lè gbalé sí àjà 10 àbí àjà 100, ó rí step láti fi gun lọ. Ṣùgbọ́n tá a bá ń sọ wípé kí ni inú ògo, láì sí agbára àti lẹ́yìn mọ́ Ọlọ́run alààyè, kò sí bó ṣe fẹ́ gùn, kò sí bó ṣe fẹ́ gòkè débẹ̀. Agbára àti lẹ́yìn mọ́ nìkan ni mo múyàn gòkè lọ síbi tí ògo wà, tí yóò sì wọnú ògo yẹn. Àwọn kan gùn, wọ́n dé ibi tó ògo wà, ọwọ́ kò bí wọ́n ṣe wọlé. So tí a bá sí agbára àti lẹ́mìí mímọ́ Ọlọ́run àánú ayé yẹn, kó sì mọ jù pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, kò ṣeé ṣe. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtagbára tún ayé mi ní ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìyọ́nú àti oore ọ̀fẹ́ rẹ. Tún lẹ́mìí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi ní àmọye ìlọ́po tó bẹ́ẹ̀ débi pé kí ni àníṣe kì yóò lè ṣe ohunkóhun kan tí ó dàbí dúró ṣe. Lèmi ọmọ gbòòrò, èmi ó tún mọ gbinlẹ̀ sí bó ṣe gbinlẹ̀ lọ nínú ṣíṣe rere, nínú rògbòdò, nínú wọnú àti inú ògo kan bọ́nú ògo kan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mọ́ ni mo béèrè fún ayérayé. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi sẹ́ tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ ẹ̀ tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi. Gbogbo ọ̀rọ̀ tó wà fi jọ́ lọ́rùn ẹ̀ tún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà yóò kí wọ́n á jẹ́ agbára pátá nínú rẹ̀ àyè pọ̀lọpọ̀lọpọ̀ àánú àti ìrọ̀pẹ̀ rẹ̀ ẹ̀yà kébè túbọ̀ tún lógo bọ́dọ̀ ògo nígbà yàrá ló ṣe bó ṣe àyè dídá ló pé bọ́ ṣe jàdúrà kí wọ́n ṣe ṣe ògo ògo tó ṣe ṣe ìdíwà dídá bí fún mi àyè láti mọ̀ tún lógo kan bọ́dọ̀ ògo kan láti mọ̀ tún gbéra bọ́dọ̀ kíkà láti mọ̀ ṣe bọ́dọ̀ ṣe rẹ̀. Bàbá, tó ń dẹ́gbẹ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi rẹ̀ ní dẹ́gbẹ́ àtàgbẹ́rẹ́ gbogbo àtúnwọ̀n aṣọ ayé mi àìtún dẹ́gbẹ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi àyè gbogbo àìkébẹ̀ mọ̀ fọ́ nínú ògo àìpọ̀lọpọ̀ àánú rẹ̀ kébẹ̀ tó mọ̀ gbìnrẹ̀ sí nínú ògo pọ̀lọpọ̀ àánú rẹ̀ àìkébẹ̀ tó mọ̀ tún ògo ọ̀nà láti nígbẹ̀rẹ̀ àbọ̀nù gbẹ̀rẹ̀ kan nígbà àánú pọ̀ àánú rẹ̀ sẹ̀ ní orúkọ Jésù. Gbogbo rẹ̀ kókó yàtọ̀ àwọn ṣe bó ṣe fún àánú rẹ̀. Bàbá, tó ń dẹ́gbẹ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi sẹ̀ ẹ̀yà tó ń dẹ́gbẹ́ àtàgbẹ́rẹ́ ayé mi ọ̀jẹ̀ pé àìní ohunkóhun àtàgbẹ́rẹ́ kì yóò lè ṣe láti dúró jọ̀ láti dá mi dúró. Bàbá, tó ń dẹ́gbẹ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, láìsí agbára àti náà ìmọ̀ rẹ̀ nínú ayé mi, ta lè mi? Kí ni mo lè ṣe? Kò sí. Ìdí mo sì ń tẹnu mọ́, àánú ni mo béèrè fún lọ́pọ̀lọpọ̀, oore ọ̀fẹ́ ni mo béèrè fún lọ́pọ̀lọpọ̀. Túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá nínú ayé mi ṣe ní àmọye lọ́pọ̀ ìdí kò lókà tí ò lẹ́gbẹ́ tí ò lójú wọn ju ti Mósè, Èlíjà, Èlíṣà, Joshua àìtàtún ni bóyá ti pè Áárónì lọ, ju ti Paul Apọ́sítélì lọ. Ọ̀yá nínú rẹ Kí tó wá di àpáta ìdìgbòlù, iná àtàjòrò nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lọlù, láti mọ jóru téru téru. Gbogbo àìní ẹnikẹ́ni àbí ohunkóhun tó bá kọlù mi àbí kọlù ohunkóhun kan sí tèmi kọ́ bọ̀ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún bàbá. Àìní ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, ẹ̀yà ọ̀tún ẹ̀mí mímọ́ àti agbára dánú ayé mi sẹ́ ní àmọye ìlọ́po pátápátá. Àyè tó pé láì sí rẹ̀, àyè láì ṣe agbára àti lẹ́gbẹ̀ẹ́ inú ayé mi, àìkí lèmi lè ṣe, àìkí lèmi lè ṣe, àyè mi ò rè. Bàbá, tó ẹ̀mí mímọ́ àti agbára dá sọ ayé mi ní gbogbo ọ̀nà nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ọ̀rọ̀ àti ọ̀rọ̀ tó wá jùlọ. Àìní àmọye ìlọ́po gbogbo àwọn tó yà pọ̀ tó ẹ̀mí mímọ́ àti agbára ayé mi nínú rẹ̀, sọ mi di iná àti àjò rẹ̀, sọ mi di àpáta ìdìgbòlù pátá nínú rẹ̀, àyè sọ mi di àpáta ìdìgbòlù rẹ̀ pátá nínú rẹ̀. Yà àyè láti mọ kọlù, àyè láti mọ lọ̀lọ́lọ́, láti mọ jòrò tẹ́rù tẹ́rù, àyè òkú wà bẹ́ẹ̀ ní kẹ́lẹ́ àbí ẹgbẹ́ yòókù àti bá kọlù àkọ́mọ fún oṣù láì ní àtúnṣe kankan. Olú àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn yà sọ mi di àpáta ìdìgbòlù ní àtàjọ nínú àpáta àtúbọ̀ tún mi kún fún ní ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ nínú ẹ̀kọ́ àtọ́ sọ mi di àpáta ìdìgbòlù yìí ní àtàjọ nínú pátá nínú rẹ̀. Àyè láti mọ kọlù, láti mọ lọ̀lọ́lọ́, àyè láti mọ jòrò tẹ́rù tẹ́rù, àyè láti gbogbo kóhun tó bá kọlù bí àbókò tèmi, àyè kọ́ mọ fọ́ tún láì ní àtúnṣe kankan tí wàá bá tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Yà tún lẹ́ẹ̀mí àtàgbára ayé mi, nà tún lẹ́ẹ̀mí àtàgbára tún ayé mi, àyè tún lẹ́ẹ̀mí àtàgbára tún ayé mi, àánú rẹ̀ sọ mi di àpáta ìdìgbòlù àtàjọ nínú wàá bá tó fi jẹ́ Ọlọ́run orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Bàbá, tún wọn dá sínú ayé mi. Nínú rẹ̀, wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá, ètí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà ètí tí ó borí gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo, tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Bàbá, iná ẹ̀mí àti agbára ẹ̀yà tún wọn dá sínú ayé mi ní àwọn ìlọ́po nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ọlọ́run ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún. Ọ̀yà tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀. Ọ̀yà tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ní àwọn ìlọ́po. Ọ̀yà kó túbọ̀ bọ̀ jò pẹ̀lú agbára àti àṣẹ tó ga tó tóbi jùlọ tó lẹ́gbẹ́ tó dùn wọn. Ọ̀yà nínú rẹ̀ ẹ̀kọ́ àtọ́ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú rẹ̀. Àtọ́ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá ètí gbogbo tí sí ẹ̀rù gbogbo àti jìnnà gbogbo mi. Olúwa, àìjẹ́rìíkẹ́rì olè dàrú àbí tí wọ́n jẹ lọ́nà. Bàbá, tún ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi. Àìní àmọ́ ìlọ́po àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run àti gbogbo àdó tó kọjá ní ọ̀pá inú òòrùn àti òòrùn tó ga jùlọ. Ọ̀yà àìdúró ẹ̀kọ́ bá tó wá di ẹ̀rù ńlá àti jìnnì ńlá ètí gbogbo tí ń ṣe gbogbo àti jìnnì gbogbo mi. Bàbá, àìní orúkọ Jésù, àtúnlẹ̀ àtàgbára ayé mi ní àtàgbára tó wọn dá sínú ayé mi tẹ́tí wá bá tó fi jọ́ orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ sáà ní èyí wípé ìwọ bùkún mi lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà nípa ìdá mẹ́wàá àti ọrẹ mi. Ọ̀rọ̀ rẹ sáà ní èyí, àwọn ọmọ kìnìún àmọ́ sálẹ̀ níbi àsì mọ́ pa wọn lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ní ti gbogbo àwọn tí wọ́n fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wọn àti àṣà wọn, wọn kì yóò ṣaláìní ohun tó ṣe ohun tó dára. Iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ tó wọn dá sínú ayé mi, tó iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi ní àmọye ìlọ́po tó bẹ́ẹ̀ àyè tí kò ní ṣe ròyìn. Ìkórè ayọ̀, yes, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àníṣẹ́kù àní àkùnrin àṣílẹ̀ tó bẹ́ẹ̀ jáde kò ní sí láti gbà yìí tó fọ̀pọ̀ ìbùkún ògo ọlá àti tóbi àti agbára rẹ ẹ̀yà kọ́ bẹ́ẹ̀ sì di kíkó fún báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti náà mọ̀rọ̀ mo béèrè fún bàbá. Ọ̀yà àní tó wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àní rántí àní ìwọ sáàdì Ọlọ́run ọ̀rẹ́ sáàdì èyí pé àní ìwọ yóò bùkún mi tó bẹ̀ tí ó ń jẹ́ àyè kò sí láti gbà. Òní àwọn ọmọ kí náà ṣe lè bá sí máa pa àwọn, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n fi wọ́n Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé àti àṣà wọn, wọn kì yóò ṣàlàyé lóòótọ́ dábẹ́ oṣù ìwò rí. Bàbá, èyí mo ṣe ké onídìí ọ̀pọ̀lọpọ̀ àánú àti ọ̀rọ̀ àti ìyọ́nú rẹ̀ ṣàánú fún mi. Bàbá, iná mi mímọ́ àti agbára rẹ̀ dà. Ọ̀yà tó wọn dá sínú ayé mi. Àìní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn tó kọjá. Ọ̀yà kọ́mọ̀ jò tagbára tagbára, kọ́mọ̀ jò tàṣítàṣẹ, àìní àìwúlẹ̀ àti ìdíwọ́ kan dání, àìkọ́mọ̀ jò tagbára tó bẹ̀ jẹ́ pé kò ní sọ̀rọ̀ yẹn. Ọ̀yà ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó àìsàn pàdé àkọ́dà sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò sí láti bọ̀ yà kó bẹ́ẹ̀ sì di kókó báyìí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìtọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ìgbéga, àṣọrò pátá, àìní bíbí oyún rere pátá, àìní mímú gbogbo rere wá sí múṣẹ. Bàbá, Àní orúkọ Jésù Kristi, ọ̀yà àìtó lẹ́ẹ̀mí àtàgbà sọ ayé mi, yà kí bẹ̀rẹ̀ sí ní kọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Àìní wípé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú ayé tiwọn náà, àyè ọmọ ìgbà yí padà rere, àní láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ, láti mọ yí padà sọ́dọ̀ pé ìwọ nìkan lọ́lọ́run. Bàbá, àìtó lẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi sẹ́, ọ̀yà ní orúkọ Jésù, ẹ̀ kórè lọ́pọ̀lọpọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti òrùfẹ́ rẹ, àkọ́bẹ̀ sì kó fún bá ti bọ̀ ọ́ tó ètò ọ̀pọ̀lọpọ̀ bùkún, ògo, ìgbéga, ìṣòro kò ṣe rere, àní òrèrè ẹ̀gbọ́n bàtà ẹ̀kọ́ bẹ̀ tí a sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe ògo ayò tó ga tó tóbi, àyè tó jòrò tẹ́lẹ̀ kọ́ bẹ̀ jìnnà fún nípa agbára àti rẹ̀. Bàbá, tún lẹ́ẹ̀mí àtàgbà sọ ayé mi torí ọ̀rọ̀ rẹ̀ àti A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ní pé ìwọ dá mi togotogo. Ọ̀rọ̀ rẹ ní wípé kí ni àníṣe èmi ọmọ lékè sáà ni, èmi kì yóò jẹ́ ẹni ilẹ̀, orí lèmi ọmọ jẹ́, èmi kì yóò jẹ́ ẹrú. Olúwa, ìdí ni mo ṣe mìíràn sí ń ké o nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ dà, ọ̀yà wàá tún wọn dá nínú ayé mi. Agbára rẹ dà, wàá tún wọn dá sínú ayé mi ní àmọye lọ́pọ̀lọpọ̀lọpọ̀ ju gbogbo àwọn olóòtú kọjá lọ. Ọ̀yà àyè gbogbo tí ṣe òkú mi, ẹ̀tọ́ mi, ìpín mi, eré ayé mi, gbogbo pátá láì kọ́ ẹyọ kan tẹ̀lé tẹ̀lé kọ́ bẹ̀ sì dìgbà fún mi. Gbogbo tó jẹ́ ìdíwọ́ àbí dènà, gbogbo tó jẹ́ ìdè àyè tó lè mọ́ mú kọ́mọ ní afúnàgbà yà kó gbiná dànù báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ yóò àti gbogbo tó fi jọ lọ ya tó ní ẹ̀mí àtàgbàdà ní ayé mi. Ọ̀yà iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún àìní àmọ́ yẹn lọ́pọ̀, ya tún wọn dá sínú ayé mi. Agbára rẹ mo béèrè ní àmọ́ ikọ̀ bá tún wọn dá sínú ayé mi. Rántí ẹ̀ àní ọ̀rọ̀ rẹ jáde pé ìwọ dàbí togotogo. Àìní rántí ọ̀rọ̀ rẹ jáde wípé kéde àníṣe orí lè bí ọmọ jẹ mi kì yóò jẹ bẹ́ẹ̀ lè bí ọmọ lẹ́kẹ̀sà mi kì yóò jẹ nìyẹn. Orí gbogbo dàbí yóò ti mọ yọ ṣòro ní orúkọ Jésù Kristi. Ọ̀yà iná ẹ̀mí àtàgbàdà ya tún wọn dá sínú ayé ní àmọ́ ìlọ́po tó bá tó fi jọ́ lọ́rùn náà. Ọ̀yà ní gbogbo ọ̀nà gbogbo tí ṣe òkú mi, ọ̀yà àkọ́bẹ̀ ti gba fún pátá níbi kí wọ́n ṣe. Ọ̀yà gbogbo tí ń ṣe àwọn ìdíwọ́ ìdíní àtakò àti ìdè gbogbo, ọ̀yà kó gbiná dànù, àìkọ́ já dànù, kó gbiná dànù. Àì gbogbo tí ń ṣe òkú mi, àì gbogbo tí ń ṣe ìpè mi, àì gbogbo tí àwọn tó bá yẹ, àì ní orúkọ Jésù Kristi. Àì gbogbo pátá tẹ̀lé tẹ̀lé ọkọ̀ bẹ̀ ti gba fún pátá, àì kó sì mọ̀ jílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, àìní ìtura tìbúrú agbára àti àṣẹ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, tó nẹ́mìí mímọ́ àtàgbàdà tó ayé mi, ọ̀yà tó nẹ́mìí àtàgbàdà tó ayé mi, gbogbo tí ń ṣe òkú mi, ẹ̀tọ́ mi, ìpè mi, àkọ́bẹ̀ jùlọ fún bàbá tó kọ́ bẹ̀ ti gbà pátá, kó sì mọ̀ jílò fún mi àtàlàáfíà. Àìtọ́ bẹ́ẹ̀, àìjẹ́ pé kí ni àìní gbogbo ògo tẹ̀lé kẹ́lẹ́ òdúró nínú mi, àyọ̀bẹ̀ ti tó orí tẹ̀lé kẹ́lẹ́ òṣèré ọkọ̀ bẹ̀ àìní títí láíláí, àìní àṣọ tó ga tó lógo jùlọ ní àmọye lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ìgbà, àìlèmí ọmọ sí gbogbo jáde tí ògo àti ó sì mọ̀ jẹ́ tirẹ̀. Ìtẹ́ pé àmọye gba àwọn ènìyàn, àìní ó sì mọ̀ jẹ́ padà sọ àìní pa alábòkun ní àgbẹ̀ jẹ́ ìgbéga fún nípasẹ̀ ògo ayé mi tó dìde. Bàbá, tún lẹ́ẹ̀mí àtàgbà sọ ayé mi, agbóhùn kọ́ bẹ̀ ti pa fún bàtà nínú àánú àtọ̀yẹ̀ tó ga jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, nítorí pé agbára mi ò ká, ọgbọ́n ìmọ̀ àti omi àti ìlàkàkà mi kò rán kankan. Ọ̀yà tún náà mà iná ẹ̀mí àtàgbàdà gba ayé mi, túbọ̀ dì mí ní àmúre agbára, tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi, túbọ̀ dì mí ní àmúre agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ọ̀yà ní gbogbo ọ̀nà kí n má ṣe dá dúró fún àní ẹnikẹ́ni, kí n má ṣe dá dúró láti mọ fọ ní ògo, láti mọ ṣeré, láti mọ gbélé ní ògo, àní kó má ṣe ṣe ohunkóhun kan àbí èdè kan àbí tó lè ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi. Ọ̀yà tún iná ẹ̀mí àtàgbàdà bí dì mí ní àmúre agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní agbára àti iná ẹ̀mí mo béèrè fún, àní ní ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore-ọ̀fẹ́ rẹ, wàá túbọ̀ dì mí ní àmúre àní agbára àti iná ẹ̀mí rẹ, wàá túbọ̀ dì mí ní àmúre agbára àti iná ẹ̀mí rẹ ṣe, wàá túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára àánú ayé mi ṣe, wàá túbọ̀ tún iná ẹ̀mí àti agbára ayé mi ní orúkọ Jésù Kristi. Àní ìdádúró àbí ìjọ kọ̀ọ̀kan kọ́ bá ṣe ṣe fún mi mọ́, àní ojú ọ̀nà ṣe àṣìgbéga mi, àní okòwò kọ̀ọ̀kan bá ṣe láti lè dúró àti láti lè ṣe ìdúró àbí ìjọ fún mi. Ọ̀yà nípa agbára àti àṣẹ yà kébè tó mọ̀ gbèrè kí tó mọ̀ gbèrè tó bá bá ṣe mi bàbá, àìtún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, ẹ̀yà tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, ẹ̀yà tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, agbára àti lẹ́ẹ̀mí rẹ̀ dá bàbá, ẹ̀yà tún wọn dá sọ ayé mi, ẹ̀yà dì mí ní àmúre agbára rẹ̀, àìní ọ̀tọ̀ tí wọ́n ní àánú àti ìrọ̀fẹ́ tó tóbi jùlọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà agbára kò sí jọ́ kò sí jọ́ ọ̀dọ́ àìkó bẹ́ẹ̀ kó wá tó gbé wọn dẹ́, wá tó fi dì mí ní àmúre, wá tó tún wọn dá sọ ayé mi lórúkọ Jésù. Nígbà àánú àti ìrọ̀fẹ́ àìní okòwò agbára kọ́ bẹ̀ sí sí mọ́, àìní láti mọ̀ sí ìdúrà bí àtakò fún mi, èké tó bá jẹ́ pàtàkì tó yà kó bẹ̀ sí gbiná dànù, àkó bẹ̀ sí àtìpá àti lọ́ọ̀dù pátá, ẹ̀yà tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi. Gbọ́, àánú ni àwọn wọ̀nyí rí gbà, àwọn arákùnrin Joseph. Joseph gangan ó rí àánú gbà láti di aláṣẹ lórí gbogbo ilẹ̀ Egypt tèmọ́ Fáráò gangan. Àánú Ọlọ́run ní àtagbára rẹ̀. Àwọn arákùnrin rẹ̀ náà tí wọ́n tún ṣe kíni, tí wọ́n tún wá, tí Joseph sọ ó yá kí wọ́n lọ gbé bàbá, kí gbogbo wọn kí wọ́n á mọ gbé ilẹ̀ Egypt. Àánú ni o, àánú ni. Tí ì bá ṣe bẹ́ẹ̀, agbára Ọlọ́run bá ti fara hàn. So nígbà táwọn bá ti fara hàn nínú ayé ènìyàn tí ṣàánú Ọlọ́run, agbára Ọlọ́run yóò ṣe fi ṣàgbára tí ṣe ìyanu tó tóbi tó lógo jùlọ. Ìgbà náà mọ̀ rí wípé kò síbi tó wọ̀ tó di kó ire jáde níbẹ̀. Kì í ṣe pé ó mú ire jáde níbẹ̀, ó kó ire jáde níbẹ̀. Agbára Ọlọ́run ní ṣiṣẹ́ nípasẹ̀ àánú, nípasẹ̀ àánú. Ọgbọ́, ó ní kì í ṣe nípa ipá àbí agbára bí kò ṣe nípa ẹ̀mí òun Ọlọ́run alààyè. Nígbà tó bá ti kí nípa ẹ̀mí Ọlọ́run yẹn pé ẹni tó bá rí àánú Ọlọ́run alààyè nìkan. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Ọ̀yá, agbára táyé mi nílò láti mọ gbàre níbi gbogbo, láti mọ ṣeré nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ó kọjá agbára tí máa tó yé mi. Ọ̀yá, fi bá mi ṣe. Ọ̀yá, súre, ọ̀yá, fi bá mi lò. Ọ̀yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àánú ni mo béèrè fún o, oore ọ̀fẹ́ ni mo béèrè fún sẹ́, àánú ni mo béèrè fún o, oore ọ̀fẹ́ ni mo béèrè ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, súre sínú ayé mi, ọ̀yá, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, ọ̀yá, súre sínú ayé mi, ọ̀yá, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, àyè súre sínú ayé mi, ọ̀yá, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Ọ̀yá, agbára rẹ, ọ̀yá, kó bẹ̀ sí mú mi ṣe rere àìní gbogbo ọ̀nà. Agbára rẹ kó bẹ̀ sí mú mi rọ́gọ̀lò àìní gbogbo ọ̀nà. Agbára rẹ kó bẹ̀ sí mú mi tayọ àìní gbogbo ọ̀nà. Àì láti fi gbogbo wà pẹ̀lú agbára rẹ, àìní kébìkébì bẹ̀rẹ̀ sí ní gbari láti fi gbogbo wa. Ó ìgbéga kó bẹ̀ sí jẹ́ tèmi láti gbogbo wa ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, ní ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ojú rere ní orúkọ Jésù, ọ̀yá, súre fún mi. Àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi. Ọ̀yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ sínú agbára sínú ayé mi, súre sínú ayé mi, àì sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi sẹ́ àìní gbogbo ọ̀nà. Ọ̀yá, kí bẹ̀rẹ̀ sí ní gbari.
Bẹ̀rẹ̀ sí ní tayọ, bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, Ọlọ́run ṣàánú àwọn arákùnrin Mósè àti bàbá rẹ̀ ló jẹ́ kí Joseph náà kó rí gbogbo ìwà búburú tí wọ́n hù sí gẹ́gẹ́ bí ètò Ọlọ́run láti lọ sí ilẹ̀ Egypt láti lọ pèsè oúnjẹ dè wọn, kí bí wọ́n bá ṣe pa wọ́n, kí wọ́n bá ṣe jìyà kú. Tí ó bá sí àánú Ọlọ́run tó fọ̀ wọ́n ni. Gbọ́, Joseph ní òdòdó pé ok, ẹ̀yin lẹ́yìn tẹ́ sọ pé ẹ fẹ́ gbẹ̀mí mi pé mi ò ní jọba, ọba náà ni mo ti jẹ yìí o, wàá fi mú yín dánrin. Yóò kọ́kọ́ tù wọ́n, yóò tàn wọ́n, yóò wọ́n lọ gbé bàbá rẹ̀ wá. Tí wọ́n bá gbé bàbá rẹ̀ dé tán, yóò àfojú wọn rí mọ̀bó. Ṣùgbọ́n nítorí pé àánú fọ̀ lórí Jacob àti gbogbo àwọn ọmọ rẹ̀, kò jẹ́ kí Joseph kó rí gbogbo tí wọ́n ṣe ṣe gẹ́gẹ́ bí ohun tí ọ̀dà. Tí àánú Ọlọ́run bá ń fọ̀ wo àwọn tí wọ́n rí ọ gẹ́gẹ́ bí èèyàn búburú, tí wọ́n sọ pé ọ̀sẹ̀ àwọn ò ṣe kíni, wọn ò ní rí àṣìṣe rẹ. Gbogbo àṣìṣe rẹ, wọ́n mọ̀ rí gẹ́gẹ́ bí ohun èlò Ọlọ́run láti mú kí ayé wọn kó nítumọ̀ rere. Káwọ́ méjèèjì sókè. Tó bá yọ, tó bá sì yọ, wọ́n láti mọ̀ gbà fún mi fọ̀rọ̀ rẹ títí ẹ̀wọ̀n á mọ̀ gbà létà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú ni mo béèrè fún, àánú láyé mi nínú, ṣàánú fún mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi níbi gbogbo, nígbà gbogbo, níwájú ẹnikẹ́ni, yá kí n mọ rí oore ọ̀fẹ́ àti ojú rere rẹ àti ìrànlọ́wọ́ gbà, ìtọ́ga tó lógo jùlọ, èyí tí ìta ayé mi yóò fi mọ fọ nínú ògo tó ga jùlọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́ àti oore ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, ayé rẹ ṣàánú fún mi, oore ọ̀fẹ́ ṣàánú fún mi ní orúkọ Jésù Kristi. Àìrígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo àìrígbà gbogbo ya kí bẹ̀rẹ̀ sí ní rí oore ọ̀fẹ́ àti ojú àti ìrọ̀lú àti ìrànlọ́wọ́ rẹ gbà. Àìrí bẹ̀rẹ̀ sí rí àdọ́nà rere gbà. Àìlọ́dọ̀ ènìyàn gbogbo ìrànlọ́wọ́ tọ́ka tó lógo jùlọ. Àìláti gbogbo ayé mi gbòòrò, àìláti gbogbo ìṣeré mi fìdí múlẹ̀, àìláti gbogbo kí òre rẹ mi kọ́ bẹ̀ sí mi, láti mú kí gbogbo rẹ mi kọ́ bẹ̀ sí aṣọ àìkí bẹ̀rẹ̀ sí ní wọn báyìí. Ọlọ́run àánú, àní ṣàánú fún mi, súre fún mi, sọ̀rọ̀ àti agbára sọ ayé mi. Olúwa ṣàánú fún mi, ẹ̀yà súre fún mi. Àìsàn ẹ̀gbẹ́ àánú ni mo béèrè fún, ẹ̀yà ṣàánú fún mi sẹ́, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, ẹ̀yà àti èmi àti àtọ̀ gbogbo oṣù mi, ẹ̀yà àìkọ́ gba yín padà lọ́tọ̀ ìtẹ̀síwájú tó lọ́kọ̀ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ìfọ̀rọ̀ àìníbi gbogbo àyàgbẹ̀bẹ̀ sí ní gbàrẹ̀ àìní gbogbo àìkébẹ̀ sí ní ojú àti ìrànlọ́wọ́ àtàánú rẹ̀ àìlọ́dọ̀ ènìyàn gbogbo ìgbéga kọ́bẹ̀ tẹ̀ tèmi sẹ́, àṣẹ kọ́bẹ̀ tẹ̀ tèmi, ìtúlọ́gbọ̀ kọ́bẹ̀ tẹ̀ tèmi tí wọ́n bá ṣàánú fún mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi.
Sínú ayé mi, bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo ẹni tọ́lọ́ ń ṣàánú fún lórí àánú gbà nítòótọ́, ẹni tọ́lọ́ sì súre sínú ayé rẹ̀, òun ló di aláṣeyọrí. So tó wá pé ènìyàn ló bá ṣàánú fún ọ, gbọ́ mi, o ò tí ì rí àánú gbà o. Ṣùgbọ́n tí a gbọ́dọ̀ ló bá ṣàánú fún ọ, o ti rí àánú gbà. Nítorí pé àánú tẹ̀nìyàn bá ṣe fún ọ, máa retí èyí tí ó tẹ̀lé. Onírúurú nìkan tó lè tẹ̀lé, nǹkan lè sọ pé pàtó. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ní wípé kí ni ègúnmọ́ ọ̀tún yọ bọ̀ sósì kì í sí tàbí ṣùgbọ́n nítorí pé ẹni yẹn tó ṣàánú rẹ̀ yóò ní kankan tí ọmọ retí àti gbà padà. So ẹnìkan ẹyọ kan ló sì fún ọ, ṣùgbọ́n nǹkan àmọye gba lọ́nà gba ní ọmọ retí àti gbà padà lọ́dọ̀ rẹ̀. Tẹ́lẹ̀ mo fẹ́ kó dá lójú. Èyí tí mo sọ ní pé kí ni mọ́ wá àánú ènìyàn àbójú rẹ̀ ènìyàn, ṣùgbọ́n wá ojú rẹ̀ Ọlọ́run àti àánú rẹ̀. Tó bá ti rí gbà, ó ti ní ohun gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àánú rẹ ni mo fẹ́, ojú rere ni mo fẹ́. Bàbá, mú mi rí ojú rere àti àánú rẹ, ṣàánú fún mi ṣe súre sún ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi níbi gbogbo yá kí ìbẹ̀rẹ̀ sí ní ṣe rere, kí ìbẹ̀rẹ̀ sí gbòòrò nínú gbogbo ṣe gbòòrò lọ, ohun rere ayọ̀ yà kó bẹ̀rẹ̀ sí jìnnà fún láti mọ̀ ṣe láti bí gbogbo yá kí ìbẹ̀rẹ̀ sí ní gbàrí ayọ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àánú, oore ọ̀fẹ́ àti olóòrùn ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, àyà ṣàánú fún mi. Àánú rẹ ni mo béèrè fún, àyíké ṣàánú rẹ, oore ọ̀fẹ́ àti olóòrùn mo béèrè fún, kì í ṣe jìnnà. Bàbá, bójú láti ọ̀pọ̀, bàbá, síjú àánú rẹ wò mí o. Ọ̀yà àyè ṣàánú, bàbá, súre sún ayé mi, ọ̀yà ṣàánú fún mi sẹ́, àyà súre sún ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbára sún ayé mi. Àìní gbogbo ọ̀rọ̀ nígbà gbogbo yá kí bẹ̀rẹ̀ sí ní gbáre, àkíbẹ̀ sí gbòòrò nínú ṣe rere, àkíbẹ̀ sí gbòòrò nínú ògolo, àìní ṣe kọ́ tó bọ̀ pọ̀ sí láti lọ, àìkíbẹ̀ sí jẹ́ orí, kíbẹ̀ sí lẹ́kì, kíbẹ̀ sí tayọ ní gbogbo ọ̀nà mọ́, àìní láti fi gbogbo, àìní kíbẹ̀ sí rí ọ̀lọ́wọ́ gbà, àìní kíbẹ̀ sí lójú àti ọ̀nà rere gbogbo, àìní tẹ̀lé ẹ̀mọ́ wà ní orúkọ Jésù. Bàbá, àìní súre sún ayé mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti òrẹ́fẹ́ rẹ àti ìyọnu. Bàbá, súre sún ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àti agbára sún ayé mi. Olúwa, súre sún ayé mi, àìsàn àti agbára sún ayé mi. Àìní gbogbo ọ̀nà ìrànlọ́wọ́ èyí tí mo fẹ́ àti ìbòjú yá kíbẹ̀ sí ní gbà, àtìlẹ́yìn tọ́ka tó lógo jọ fún ìgbéga, fún ìṣelógo, àní fún ìṣerere, àní fún àṣẹrẹ, fún àti bí àwọn olóore tí mo nílò. Ẹ̀yà àìkébẹ̀ sí gbà ní gbogbo nípa agbára àti àṣẹ látòlè rẹ̀ gbogbo wa àìtọ́jú àti onítòsí ni nípa àánú àti ọ̀rọ̀. Bàbá, ṣàánú fún mi, ẹ̀yà súre sún mi, àìsàn àwọn aṣẹ́ sún ayé mi, súre fún mi, àìsàn àti agbára sún ayé mi nípa àánú àti ọ̀rọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, bàbá, tó fàyè gbà mí ju bó ṣe gbà mí lọ, láti lè gba gbogbo ipò mi padà, láti lè máa jẹ gàba, láti lè máa jẹ aláṣẹ àtọba èyí tí wọ́n ti fi mí jẹ ní gbogbo ọ̀nà, ẹ̀tọ́ mi kó sì mọ tẹ̀mí lọ́wọ́ láì mú ìnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni Ọlọ́run àní ìbẹ̀rẹ̀ àti òpin, ìwọ tó níbẹ̀ tó lópin ni. Ọ̀yá àní súre sún ayé mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú ẹ sọ̀rọ̀ àtàgbára sún ayé mi, àní ọ̀pọ̀lọpọ̀ àánú ẹ súre sún ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ìdí ìjọba mi kó tó àfìdí múlẹ̀ bó ṣe fi múlẹ̀ lọ, àní ìdí ipò àṣẹ ọba tí wọ́n fi rẹ̀ kó tó àfìdí múlẹ̀ bó ṣe fi múlẹ̀ lọ. Ọ̀yá àní kí mo tó wá jẹ́ alágbára ní òjẹ́ alágbára nínú rẹ̀, àní lórí àga ọba yẹn, àní lórí àga ọṣẹ yẹn èyí tí wọ́n ti fi mi jẹ yẹn, èyí jẹ́ pé ẹnikẹ́ni ò lè sí láti lè jí lé mi, àìjẹ́ ìṣòro lè sí láti lè rí mi bọ̀, àìjẹ́ ìṣòro láti lè gba ìpò lọ́wọ́ mi, ìjẹ́ pé gbogbo rere pátá, gbogbo ayọ̀ àtàlàfẹ́ àyọ̀ sọ̀rọ̀ já sọ̀rọ̀ láti mọ gbé ṣe. Bàbá, àní súre sùn ayé mi, ẹ̀yà sùn àtàgbà sùn ayé mi, àánú ọ̀rọ̀ ọ̀fẹ́ àti onímọ̀ bìrì fún inú ọ̀pọ̀lọpọ̀ àánú àti onímọ̀ àti onímọ̀. Bàbá, súre sùn ayé mi, ẹ̀yà sùn àtàgbà sùn ayé mi, ẹ̀yà fìdí ìjọba àti agbára rẹ múlẹ̀ lọ́wọ́ àìmọ̀ mi lọ, àyè fìdí ìjọba mi múlẹ̀ àti oṣù mi lọ, àyè fìdí agbára mi múlẹ̀ bó ti lọ, àtọ̀ mú mi pọ̀ sí ní agbára àti ní àṣẹ nínú ìjọba tí wọ́n ti fi jẹ́ nínú àti wá lọ, àyè láti mọ́ta láti mọ́ lórí àti wá lọ. Bàbá, àní súre sùn ayé mi, ẹ̀yà sùn àtàgbà sùn ayé mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àsúre Sínú ayé mi, ọ̀yá sùn àtàgbára sínú ayé mi ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ire àti àṣẹ Ọlọ́run àlè sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, orúkọ àpèrire. Yá gbogbo tí ń ṣẹ̀tọ́ mi, mo gbà padà, mo ti bẹ̀rẹ̀ sí rí wọn lò. Mo gba ipò mi padà, mo bẹ̀rẹ̀ sí rí wọn lò nínú ayọ̀ àtẹ̀mí gígùn àti ìtura. Ohun rere gbogbo ó di rọ̀ fún láti mọ̀ ṣe. Kò tún nira fún mi mọ́ láti mọ bí oyún rere tí mo ní. Kò tún nira fún mi láti mọ mú gbogbo rere láti mọ̀ ṣe, nítorí pé kí ni àánú àti ọ̀fẹ́ Ọlọ́run àlè òun fọnú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní mo gba ìre Ọlọ́run alààyè, ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run àyè fìdí múlẹ̀ nínú ayé mi ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, orúkọ àpèrire. Àní mo gba gbogbo tí ṣe ẹ̀tọ́ mi padà, mo gba gbogbo tí ṣe ògo mi padà, mo gba tí ṣe ògo mi padà. Ọ̀yá, mo bọ́ sí ipò àṣẹ, ipò ọba mi padà. Àní mo jókòó lórí ipò ọba, àga ọba, ọba àṣẹ mi padà ní orúkọ Jésù Kristi. Àní ìnira àtijọ́ kan kò ṣe fún mi mọ́, ìdààmú kan kò ṣe fún mi mọ́. Ọ̀yá, gbogbo oyún rere tí mo ní ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, orúkọ àpèrire, àní mo bẹ̀rẹ̀ sí bí wọn ní ẹ̀rọ àtàlàfíà. Gbogbo ìran rere, gbogbo àrà rere tí bẹ nínú mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ọ̀yá, wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Àní ìṣòro ẹ̀yọ̀ ó di rọ̀ fún àṣẹ ìgbéga ẹ̀yọ̀ ó bẹ̀rẹ̀ sí dídé báyìí. Àní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, àgbọ̀rẹ̀ sí lógo lò ògo tẹ̀ kéde olóòrùn mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, orúkọ àpèrire, àní mo bẹ̀rẹ̀ sí lógo rẹ̀ ní orúkọ Jésù Násárẹ́tì. Àní orúkọ rere tẹ̀ kéde òṣìṣẹ́ àmọ́ bẹ̀rẹ̀ sí gbèsè báyìí. Àní orúkọ Jésù Násárẹ́tì, orúkọ àpèrire, àní àṣẹ tẹ̀ kéde òṣìṣẹ́, àní bẹ̀rẹ̀ sí ní ṣe ní orúkọ Jésù Kristi. Ayé mi ò tún bẹ̀rẹ̀ fún àdàmú àti ní àtúnṣe àti àtìpọ̀jùmọ́ bẹ́ẹ̀ ni orúkọ gbogbo ògo ṣe tọrọ nítorí pé àánú àtúnṣe bá tọrọ fún ọjọ́ ayé mi, mo sì fi lẹ́yìn oṣù mọ́ fi nígbà gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ tí a mi fún mi. Ayé mi kó tó àmọ̀ fọ̀ nínú ògo tuntun lójoojúmọ́, ní ọ̀tún lójoojúmọ́, bí ọjọ́ àti òrùn ṣe yọ tuntun náà sì ń fọ̀ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, nítorí pé èyí ni iṣẹ́ yín, èyí tọ́lọ̀ fi gbé yín kalẹ̀ fún mi. Ọ̀yá, àyè bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́, àyè bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi. Ọ̀yá, ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ àṣẹ àṣẹ àgbẹ̀ òṣèlú pátá. Ọ̀yá, kó tó àmọ́ fọ́ ohun ògo tuntun lójoojúmọ́, wá tó mọ̀ gbẹ̀rẹ̀ ní ògo tuntun lójoojúmọ́. Ọ̀yá, kó tó àtọ̀ ní ògo tuntun lójoojúmọ́. Àyè gẹ́gẹ́ bí ọjọ́ ṣe yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun, àyè tí òun yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun, èyí tí kò sẹ́ni tó lè ṣe, èyí tí wàá bìjà bí àtàkùn bá mi gbé wọn pamọ́ ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ayé mi, iṣẹ́ òṣèlú àgbẹ̀ òṣèlú pátá. Ọ̀yá, kọ́ mọ yọ tuntun, kó tó mọ gbẹ̀rẹ̀, kó tó mọ fọ́ ohun ògo tuntun lójoojúmọ́ láì mú ní àtijọ́ kan dáadáa kọ̀ọ̀kan dáadáa, èyí tí ẹnikẹ́ni ò lè gbé pamọ́ jí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yà ń kẹ̀wé sọ̀rọ̀ kí láti mọ̀ tí a mi fún mi. Ọ̀yá, èrò yá àyè méjì kí bẹ̀rẹ̀ sí gbọ́ báyìí. Ẹ gbogbo mi kí ní ẹ̀kọ́ tọ̀ mi àti pé ẹ kọjá lọ lọ́wọ́ fún mi lórúkọ Jésù tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin àyè mi kọ́ tó wá lógo bó ti lógo lọ, ẹ̀yin àkọ́ tó àtàgbò tí àkọ́ tó àpọ̀jù bó ti pọ̀ lógo lọ, àkọ́ tó àgbẹ̀rẹ̀ lógo bó ti gbẹ̀rẹ̀ lógo lọ, ní gbogbo rẹ̀ àkébè tó máa lékè bó ti lékè lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Àní mi ò ṣe dádúró, èmi ò ṣe dílò, èmi ò ṣe dílò nítorí pé kí ni èkó Jésù Kristi àti ìtàjẹ̀ sílẹ̀ rẹ̀ ó ti rà mí padà tí èmi àti gbogbo tí ń ṣe tèmi. Bẹ́ẹ̀ ni, àní èmi ti bọ́ gbogbo tí ń ṣe májẹ̀mú ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn gbogbo, nítorí pé kí ni Jésù ti wá sí láti pa gbogbo tí ń ṣe iṣẹ́ ìṣòro. Ẹ̀yin wọlé àtúnpẹ̀rẹ̀ ní ayélujára alátakò oríṣẹ́ mi wá gbogbo àti ẹ̀yin àti ilé àtún àti gbogbo agbára yín. Fáráò parun nínú òkun pupa, gbogbo àwọn àkọ́bí kú nílẹ̀ Egypt nítorí àní òkó àti ilẹ̀ ìlérí àwọn ará àwọn ọmọ Ísírẹ́lì. Odi Jẹ́ríkò wó lulẹ̀, gbogbo àwọn ará ìlú Jẹ́ríkò, gbogbo wọn ni wọ́n ṣe kéde, wọ́n wá, wọ́n di àwátì. Ẹ̀yà gbogbo yín pátá, ẹ kú dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ di àwátì. Gbogbo ẹ̀jẹ̀ pẹ́ ní ayélujára alátakò gbogbo àṣírí mi. Àdúrà ọ̀rọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ yìí àṣẹ ni o, ẹ gbọ́. Àní èmi rí àánú gbà, èmi rí oore ọ̀fẹ́, àti èmi sì rojú Ọlọ́run alààyè. Èyí tí ní tọ́lọ̀ ṣe rán Jésù Kristi wá sáyé, àní láti ṣe ìrúbọ àti ètùtù, àní fún ìgbàlà ara yín pátá, èyí tí mo sì jẹ́ ìpín nínú rẹ̀, àti rà mí padà ní iye kan, àní pẹ̀lú ikú àti ẹ̀jẹ̀ Jésù Kristi, àní àti rà mí padà ní iye kan, èyí tí ń ṣe àní àìrúbọ tí kò lábàwọ́n, tí kò lótùtù, tí kì í bàjẹ́. Ó àní mo ti jẹ́ ọmọ àti ajogún Ọlọ́run alààyè. Èmi ò ṣe jẹ́, èmi ò ṣe jẹ́, èmi ò ṣe takò mọ́ ní orúkọ ti Jésù Kristi. Àní tí a wá ní Ẹ̀yin àìtẹ́ sọ pé alágbára ni yín, àìtẹ́ sọ pé Ọlọ́run ni yín, èyí tẹ́ sọ pé ẹ fẹ́ mọ jẹ́ ìnira àbíjú àbíjẹ àbí àtakò fún mi, àìní òṣèré nínú àjò gbogbo, àìtẹ́ pé èmi ò sí dàgbé òṣèjú lọ́wọ́ mọ́, èmi ò sí takò mọ́, àní àti ìrà padà ní títẹ̀ tí ó fi wá sáyé láti gbogbo ṣe ìṣòro ní orúkọ Jésù, ẹ̀rù dànù. Àní gbogbo àwọn àkọ́bí nílẹ̀ Egypt, àní wọ́n kú dànù, àní torí ìṣòkò àwọn ọmọ Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni àní ogun Fáráò àìsí àti ìrẹsà gbogbo wọn, àní wọ́n parun ní òkú pa, àní torí òkú àwọn ọmọ Ísírẹ́lì. Odi Jẹ́ríkò ó wó lulẹ̀ pátá, gbogbo àwọn odi Jẹ́ríkò, àní wọ́n di ẹran wá sí. Ẹgbọ́ gbogbo ẹ̀yà yọ lẹ́nu àní àfọwọ́yá ní ayé mi, èyí tẹ́ sọ pé ẹ̀rọ sítà ti jáwọ́ ni, àti ẹ̀yin àti ilé àti gbogbo agbára yẹn, bóyá ẹ̀rọ dànù, ẹ̀dẹ́sùn dànù, ẹ̀rọ dànù, ẹ̀dẹ́sùn dànù, ẹ̀jọ̀ wà wà tí pàtàkì lórí ara yẹn, ikú ọ̀pàlẹ̀ mọ́kò lára yẹn, nítorí pé mi ò ti dágbére, mi ò ti jọ mọ́, àìní mi ò ti takò mọ́, àti èmi àti owó ṣe tèmi, àní kò sí ìgbà ìjìnlẹ̀ wa mọ́, bóyá ẹ̀rọ dànù, ẹ̀sùn dànù, gbogbo agbára yẹn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, ní ìṣíra yín lọ́kan, ẹ túbọ̀ darapọ̀ bẹ́ẹ̀ sì darapọ̀ mọ́, ẹ túbọ̀ jẹ́ agbára ju bẹ́ẹ̀ sì darapọ̀, ìwà aláyè túbọ̀, ẹ túbọ̀ fi hàn bẹ́ẹ̀ ṣe fi hàn, láti mú kí gbogbo kó túbọ̀ jẹ́ tìrín nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, bó ṣe jẹ́ tẹni, bó ṣe jẹ́ tiyín lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ̀yin ní alágbára láyé àti ní ọ̀run, kò sí alágbára kankan níbi kankan mọ́. Ẹ̀yin lẹni tí ò ní bẹ̀rẹ̀ tí kò ní òpin. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ayérayé, bàbá mẹ́rin mẹ́ta lọ́kan, ẹ túbọ̀ sọ̀kalẹ̀ tí gbogbo agbára ẹgbẹ́ sọ̀kalẹ̀ lọ, ẹ túbọ̀ darapọ̀ mọ́ àti gbogbo agbára tí agbára yìí lọ, àyè túbọ̀ jẹ́ agbára ẹgbẹ́ jẹ́ agbára yìí lọ, ẹ túbọ̀ fún wa lẹ́yìn bẹ́ẹ̀ ṣe fi hàn lọ, ẹ túbọ̀ mọ súre bẹ́ẹ̀ ṣe súre fún wa lọ, ẹ túbọ̀ bùkún ayé bẹ́ẹ̀ ṣe bùkún ayé wa lọ, ó ẹ túbọ̀ mú fàyè wa dára rere àyè tó lóko tó gbọ́ ẹgbẹ́ jẹ́ lọ, àtàwọn táwà níbẹ̀ àti bá tí wọ́n gbọ́ àti wọ́n wò wá sẹ́, ní orúkọ Jésù Kristi. Àìdájọ́ kan wá, ẹ túbọ̀ súre sínú ayé wa, ẹ túbọ̀ sọ̀rọ̀ àṣẹ sínú ayé wa, àánú oore ọ̀fẹ́ àti ọ̀nà yẹn, ẹ túbọ̀ mọ́ ẹnìkọ̀ọ̀kan wá rí bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ rí wa lọ, ayé rẹ̀ kó tó àmọ́ polongo tó bẹ́ẹ̀ tí wọ́n kó ògo yóò tó wọ́n jẹ́ tí mo jẹ́ ti yẹn. Bàbá alátọ̀ ẹ̀rọ ògo yẹn súre sínú ayé wa, àní sọ àṣẹ agbára kalẹ̀, ẹ tó bẹ́ẹ̀ kalẹ̀ àti wa lọ, kó ògo yóò sì máa jẹ́ tí wọ́n bá ta ògo yẹn tó pẹ̀lú àdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ayérayé, aláàánú, olóore ọ̀fẹ́, fún àánú tí mo rí gbà, fún oore ọ̀fẹ́ àti ojú rere rẹ èyí tí mo rí gbà, èyí tí wọ́n súre sínú ayé mi, tó sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, tó sì mú kí ìtayé mi kó gba ìpadà rere, ìtẹ́ pé mi ò ṣe dájú, mi ò ṣe jí lọ́wọ́, mi ò ṣe jẹ́ lọ́nà mọ́, láti mọ rógo, láti mọ ṣe rere. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo yìn ọ́ Atóbijù, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo gbé ọ ga, mo fọpẹ́ yàtọ̀ fún orúkọ rẹ. Èyí fún àṣepẹ́ tó ga tó lògo tí wọ́n tún ṣe nínú ayé mi. Èyí fún tí ó bàtà agbára inú ayé mi, bàbá mi mímọ́. Ní orúkọ Jésù, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yọ̀. Èyí tó pé tí gbogbo agbára tó fi tọ́lọ́run, àní wọ́n súre sínú ayé mi, ó sọ àṣẹ agbára sínú ayé mi. Ayé mi, àní kò ṣe dá, kò ṣe jí lọ́wọ́ láti mọ̀ ṣe, láti mọ̀ bọ̀ lógo. Ohun rere gbogbo ó ti rọ̀ fún láti mọ̀ ṣe nípa agbára àti àṣẹ rẹ̀. Ògo ní forúkọ rẹ. Nítorí pé ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí tún lógo bọ́ ní ògo báyìí nípa àánú oore bá ti ọ̀nà rẹ. Àní gbogbo rẹ yóò bẹ̀rẹ̀ sí ṣe fún mi. Àní kò sí ọjọ́ pé àní bẹ̀rẹ̀ sí ṣe fún nípa agbára àti àṣẹ rẹ. Nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ ni. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Ayé rẹ bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo ní forúkọ rẹ. Àní fún oore tí wọ́n ṣe tó túmọ̀ tó túmọ̀ ṣe nígbà gbogbo. Ògo, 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 ìyìn àti ọpẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi, ẹni tó ṣe bẹbẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan yín, àtàwa táwa níbí, àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń wò wá. Ìjẹ́ pé ó sì mọ̀ tẹ̀síwájú láti mọ̀ ṣe bẹbẹ. Àánú rẹ̀ ó ń fọ̀ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ní orúkọ Jésù Kristi, kò sì ní dẹ́kun àti mọ̀ fọ̀. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ó ń ṣe bẹbẹ nínú ayé wa. Ní orúkọ ti Jésù Kristi, nínú àánú àti oore ọ̀fẹ́, yóò tún mọ̀ tẹ̀síwájú láti mọ̀ ṣe bẹbẹ nínú ayé wa. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa, kálukú wa látàkókò yìí lọ, nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ọ̀nà rẹ̀, ẹnìkan á bẹ̀rẹ̀ sí ní rí lò báyìí. Mo tún tẹnu mọ́, mo súre, mo sọ̀rọ̀, mo pa àṣẹ, nítorí pé t'Olúwa ní gbogbo ògo àti ìyìn, kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, kì í fi ìyìn rẹ̀ fún ère gbígbẹ́ ló wí. Wípé èyí lorúkọ òun Ọlọ́run alààyè, òun lọ́lọ́run àwọn ọmọ ogun tí ń pèsè fún àwọn àní rẹ̀. Ní orúkọ Jésù Kristi, látàkókò yìí lọ, àti èmi àti ẹ̀yin, àánú Ọlọ́run àìtọ́ka tó tóbi, ó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ayé wa. Ire, àánú àti ojú rere Ọlọ́run ní gbogbo ọjọ́, ó bẹ̀rẹ̀ sí tẹ̀lé wa káàkiri. Ògo tí ẹnikẹ́ni ò rí lò, a bẹ̀rẹ̀ sí ní rí lò. Oore tí ẹnikẹ́ni ò ṣe nínú, a bẹ̀rẹ̀ sí ní rí ṣe. Ìgbéga tó ṣe ní ẹnìkan rẹ̀, a bẹ̀rẹ̀ sí gbé ṣe. Àìní gbogbo ọ̀nà, a bẹ̀rẹ̀ sí ní tayọ nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè. Ògo sì tún máa jẹ́ tọ́lọ́run láyé àti láéláé. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìjọ Sátidé ní 15 oṣù Ìyẹn ìyìn ọjọ́ kan láàrin oṣù. Ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo. Yọ̀ǹda gbogbo tí ń bẹ inú àgọ́ ara rẹ láti yin Ọlọ́run lógo. Wo, kò sí tó dáa ju pé ká máa yin Ọlọ́run lógo lọ. Kò sí tó dàbí rẹ̀. Ó ti dára jù. Táyé pé kì í dáa ti mọ́ sọ́kòsọ́, ẹ ká fàdúrà gbígbà lẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run tó pọn dandan láti mọ gbọ́ tó pé nínú ẹni tí ń bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, àti kí bẹ́ẹ̀ sí pé agbára àkọ́tún àti ìwẹ̀nùmọ́ yòókù ká mọ ìyìn lókù. Nítorí pé ìyìn ó ti kó gbogbo ẹ̀ papọ̀. Ṣùgbọ́n nítorí pé òun kankan ti sọ ní ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ máa rán mi létí nítorí àjọsọ wa. Èyí ni àdúrà tá à ń gbà lórí ìdò láti mọ ọ̀rọ̀ Ọlọ́run létí wípé Ọlọ́run o, mọ̀ ń gbàgbé àjọsọ wa, mọ̀ ń gbàgbé ìlérí àti májẹ̀mú rẹ. Èyí ni àdúrà tá à ń gbà lórí ìdọ́rẹ̀. Èyí tó jẹ́ pé kéde ọgbọ́dọ̀ mọ fi ọkàn kan àti ìgbàgbọ́ àti tara gbà àdúrà yẹn láti mọ ọ̀rọ̀ Ọlọ́run létí ọ̀rọ̀ àjọsọ wa. Sọ kì í ṣe pé gbogbo ariwo àgbàdà ojoojúmọ́ nìkan náà àfi Ọlọ́run létí ni Ọlọ́run ti mọ ta àfijọ́ wa gangan lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ni pé ká mọ rán òun létí. Ṣùgbọ́n ìyìn yẹn gbọ́ tọ̀sán tòru, orí jẹ orí jẹ, orí mu orí mu, dandan ni láti mọ ìyìn Ọlọ́run. Sọ ìdí ká palẹ̀mọ́ láti yin Ọlọ́run níjọ́ Sátidé ìtí ṣe 15 oṣù, ìyìn ọjọ́ kan láàrin oṣù. Okun, agbára, ẹ̀mí mímọ́, ìmísí, ọgbọ́n àti tara, ohun gbogbo tẹ́nì kọ̀ọ̀kan nílò láti lè yin Ọlọ́run lógo níjọ́ yẹn. Èyí tọ́run ó ṣì tí ìbùkún sì tún jẹ́ láti ọ̀run wa, èyí tí ilẹ̀ ó lanu yóò sì bẹ̀ mú ìbísí jáde wá fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ṣáájú ọjọ́ yẹn, ní ọjọ́ yẹn, Ọlọ́run tún ti tẹ̀síwájú ní agbára láti mọ ṣe rere nínú ayé wa, láti mọ ṣàánú fún wa. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìjọba ọ̀run, má gbàgbé, má kíyèsára kí ohunkóhun kan kó má sì mọ kúrò lójú ọ̀nà tọ́lọ́run láti pàdánù ìjọba ọ̀run. Jésù Kristi kò ní pẹ́ dé o. Ọgbọ́dọ̀ bá jọba, ọgbọ́dọ̀ bá gòkè, mo gbọ́dọ̀ bá gòkè. So ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká kíyèsára. Wo ọ̀rọ̀ wípé pásítọ̀, wòlíì ni mi, olùkọ́ ni kọ́ ò sí bẹ̀ o. Mọ̀ ń gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run sórí gbogbo àlàyé mi máa ń já pùpù. Nítorí pé kí ni ó ní látọ̀dọ̀ àwọn olùkọ́ ni ìdájọ́ ti gbé bẹ̀rẹ̀. Ló sọ pé àwọn olùkọ́ ni, àwọn oníwàásù, àwọn ni wọ́n jẹ̀bi jù. Sórí eléyìí máa ń jẹ́ ìbànújẹ́, máa ń jẹ́ ìbànújẹ́ kan fún mi nígbà gbogbo. Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ mọkàn, mo gbọ́dọ̀ ṣe náà ni. Bàbá wà nípa àwọn tí wọ́n ṣe kí ni tí wọ́n ń gbọ́, nítorí pé èwo nípa àwọn tí wọ́n ń kọ́ ni wọ́n jẹ̀bi jù. So ohun tí mo sọ ni wípé kí ni kò sọ̀rọ̀ wípé ẹni tí ń kọ́ ni tí ó oníwàásù àgbáyé tó gbóná jìnnìjìnnì tó bá kíyèsára yóò sọ̀jọ̀bọ̀ ọ̀rọ̀ rẹ̀. So èmi àti ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká mọ yẹra wa wò lójoojúmọ́. Ẹ jẹ́ ká mọ bí Ọlọ́run léèrè, Olúwa, wádìí mi, rídìí mi, ibo ni mo kù sí, tètè ṣàtúnṣe ọ̀nà mi, sí mi níyè láti lè ṣàtúnṣe ọ̀nà mi. Ó ṣe pàtàkì. Èyí yóò mú wa kùnà ìjọba Ọlọ́run, èyí yóò mú wa jèrè ìjọba tá a fi ní kùnà ìjọba Ọlọ́run. Oore ọ̀fẹ́, agbára àti okun, ọgbọ́n àti màtún tá a nílò látòkè láti orí tẹ̀mẹ́ wa láti mọ̀ ìṣèjọba Ọlọ́run, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo ní gbogbo ọ̀nà o. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, a panupọ̀, a sọ pé a mọ rírì rere lórí ayé wa Fún ìjọba agbára àṣẹ rẹ̀ tó ń fìdí rẹ̀ múlẹ̀ ní gbogbo wa, tó sì sọdọ̀tun gbogbo wa, tó tún mú kó mọ gbòòrò gbogbo wa, fún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́ tí wọ́n ń tún dà ní ọ̀tún lójoojúmọ́ lórí pẹ́pẹ́ mímọ́ rẹ̀ láti mọ súre fún, láti mọ bùkún, láti mọ ṣe wá lógo. Aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí ayé la ó mọ yìn ọ́, la mọ gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ tó ga tó lógo jù ní ayé wa. Ayé wa ò tún mọ ìkóra ìdààmú mọ́ láì àti láíláí, a mọ̀ tayọ ni, a sì mọ̀ lékè sá ni, ògo àti ó sì mọ̀ jẹ́ tọ́lọ́run nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀.
Amen. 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 Amen.